Tiwa. Àṣà tí ń bẹ látayébáyé, láti gba ìwáṣẹ̀ làṣà ti wà. Bójúmọ́ ṣe ń mọ́ tó jọ ń gorí ọjọ́, ọ̀làjú pélé mọ́ ojú ti là, àṣà ti gòkè àgbà lóde Ìsẹ̀yìn. Àṣà ìgbàanì òun ló bí àṣà, àṣà òde òní ṣàbábá àṣà, àṣàkáṣà òun ló gbàyè kan. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lóde òní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dá mọ̀? Àṣàkáṣà. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àṣebó ń pọ́n.
Gbogbo ẹ̀ ń dùn ún. Ẹni ká tuwó Johnson kárọ̀ kan ní wa lọ sílùú ọba, tó bá dọ̀hùn aṣokùnfà bẹ́ẹ̀ lómi ṣe máa wá, á dẹ̀ máa ṣe kí ni a máa lọ bẹ́ẹ̀. Àmọ́ èmi ń wo nǹkan kan, cause ẹlòmí lè dán kó lọ fọ́ǹbù ṣùgbọ́n mẹ́lẹ̀ ní ṣe wà yìí, kó wà lọ sílé aláìlála ká lọ búra. Bàbá rẹ̀ tó dọ̀hùn tó fọ́ǹbù kó nítọ̀ wúkú kó má tiẹ̀ wulẹ̀ wálé rárá, torí mi ò lè kówó kan Johnson káfí rán kan lọ kó tibẹ̀ fọ́ǹbù.
Bí o ṣe máa ń sọ̀rọ̀ báyìí, ó máa ń piss me off gan. Àwọn àwa ń bí òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò lọ sùkúl rárá. Owó ní ayélujára nínú nǹkan tá a fẹ́ ṣe é sìn. À ń sọ̀rọ̀ nǹkan tá a fi tó máa fún wa progress life, òun sọ̀rọ̀ ayélujára. Ṣọ̀pọ̀lọ́ ni.
Bọ̀dé, jẹ́sàn kankan fún ẹ. Sórí ṣítà tó ń wọ ẹ, àwọn ọkùnrin kan wà ń bẹ̀. They are 24 in number. Báyìí àṣekúra wa jọ yìí, àwọn náà ṣe kúra wọn jọ lọ́jọ́ náà lọ́hùn. Tọ́ni kọ́ máa rán ara wọn lọ. Òní believe pé 18 of them ló ti lọ sọ́hùn. Now, lọ́jọ́ ìfẹ́ wo àárín wọn, wọ́n ní mo kéré pé student ṣe ni mí.
You see?
Wọ́n dẹ̀ búra wọn, wọ́n ní tí wọ́n tẹ̀ sọ fún anybody, wọ́n kàn búra wọn jọ, wọ́n dẹ̀ ṣe meeting yẹn, wọ́n dẹ̀ pa á dẹ̀ kún sílẹ̀.
Káyọ̀dé, sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ̀ ohun tí ó fi wọ́ bẹ̀. Tá a bá máa tẹ̀lé ọ̀rọ̀ tó ń sọ, a jẹ́ pé tí gbogbo wa bá reach consensus, ta ni ẹ lérò pé a lè fi sílẹ̀ láàrin wa ká fà kalẹ̀ kó kọ́kọ́ lọ?
Èmi, of course.
Sọ̀rọ̀ lè ńlá. In fact, torí tí ẹgan mo ṣe suggest kìíní yẹn, ojú bàbá yìí máa ń le gan o, èmi ò gbà o.
Ọ̀gbọ́n ó máa ń takò mi jù.
Ẹ̀yin guys, ṣé tí n bá mú idea kan wá ẹ̀ báyẹn?
Mo wá àṣegbọ́n náà là ń kó pọ̀ yìí.
Bọ́sún.
Sir. Lọ sínú ilé, kó já sheet of paper, kó tí ẹ̀ sí ọ̀nà mẹ́rin, kó wá kọ 1 2 3 4 sínú ẹ̀, kó máa kó bọ̀, kó script ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀ bí olóṣèlú sá ìbò ni ẹ o.
Olùkọ́ dé o.
Ẹ̀mí sùn.
Ẹ̀yin guys sùn.
Ẹ kò lè ẹ
Àwọn tó dá school yẹn tó máa ń fara yọ̀ tó.
Bí tẹ́tẹ́ bí tẹ́tẹ́ ṣá.
Ọgbọ́n ò ní tán láyé. Ó padà síbí.
Má dà síwájú ẹ̀gbọ́n ẹ̀.
Máa lọ padà ń tẹ̀. Nísìn, gbogbo wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan, starting from your body, wàá díjú ẹ, wàá mú ẹyọ kan àfọ, ìwọ náà wàá ṣe ìkọ̀ọ̀kan náà, likewise you too, àtẹ̀mí náà. Olówó ó ti ẹyọ kan ló máa mú ọ. Àfọyẹ̀ náà.
Ìjẹ̀bùdé gàrí bàbá.
Hello.
Ṣé kò ti sí?
Ó dáa.
Ń bọ̀, ẹ fẹ́ mi sọ̀rọ̀. Orí mi sì mí lọ, ẹ̀dá mi sì mí bọ̀, kí ló máa pàdé àgbákò. Number one, number one, America, number one, number one, America, number one, number one, America. Yẹn gbọ́sẹ̀ wò. Ah, mo gbọ́ dúdú ọmọ ọba. Wọ́n á ní wọ́n jẹ́.
Ẹ ṣé kí n announce ni.
Kí ló?
Two. Number two.
Kí ló dé? Two. Number one.
Tí ọmọ bá mú ṣá wá.
Number one. Ẹ wo ẹgbẹ́ gàrí kó wájú mi mẹ́. To the American boy now.
Bọ̀dá ẹ̀ ń rówó lójú àlá tó ń dunnú. Òun fò sókè forí já sílì olóòmù gàrí mọ́. Ó jẹ́ jókòó ti gàrí ẹ̀. Òkúta ló kó lọ sẹ́gbàsì lọ gba visa bí àbónira tíkẹ́ẹ̀tì ìwà Amẹ́ríkà.
Ó yẹ ká ronú sí bó ṣe máa jáde.
Ìdí mi gbọ́, wọ́n ní bíi ₦500,000 or more ló wá fi ṣe gbọ́ àti visa àti ticket àti gbọ́.
Ẹ wẹ́ Ṣe rí ẹ̀mọ́ tó máa ṣẹlẹ̀, èmi máa lọ ṣàwọn findings yẹn, so gbogbo iye tó bá máa cost wa máa jẹ́ kẹ́ gbọ́, but èmi sì ń fẹ́ kó yé wa pé a ní láti ṣe àjò.
Máa yìí, ṣé ilé olóògùn náà bí ẹ sí ni? Ó yẹ ká tẹ̀lé orúkọ ẹ̀ sọ mi tó gùn. Kakọ́ mọ̀ pé babaláwo ló ń ṣe sí.
Àṣọ ẹ̀ máa gbégún bẹ́ẹ̀ ni.
Mo ti sọ̀rọ̀ Káyọ̀dé, èmi rò pé tí ò bá le, èèyàn kì í wọ́ bẹ̀tì dẹni tó bá ti yá kò tún pẹ́ mọ́.
Ẹ̀yẹ máa tẹ̀ mọ́rọ̀ kan pé ẹ̀rọ kì í serious, kì í serious, kì í serious. Náà mo ti wá rò pé àgbà ti dé, èmi náà ti dàgbà díẹ̀ díẹ̀ pé yes, ó yẹ kí n serious lóòótọ́, kí gbogbo wàhálà yóò sì kí n pàtì. Now amẹ́rin là ń rìn, tá a jẹ́ close part gan. Àwọn máa dá wa pé nígbà tí ìlú ti rí bó ṣe dà yìí, ọ̀nà wọn láyé fi gbà sí ìlú òyìnbó táwọn náà lè jiyàn. Àwọn máa dá wa pé wẹ̀ abẹ́ta àwọn ẹ̀rìn tá a bá níyàn kan sọ̀hún tó bá ṣiṣẹ́, á jowó sílé, á mú ẹnì kan tíjà wọn bá ṣiṣẹ́, á tún jowó sílé, á tún wá mẹ́lòmíì táwọn ẹ̀rìn máa fi ṣe kí ni táwọn fi máa dàgbà sọ́hùn. Now àwọn aláìdá pé àwọn ní pé kóníkálukú dá 1 1 20. Àwọn àrò pilot, luckily enough for me ṣá, number three mo mú.
Luckily for you.
Yes.
Number three.
Number three mo wà. Lédè ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo ti ta fídíò, ta tẹ́lẹ̀, mo ti gbọ́ láì ti ní 25,000 out of the money. Ó kù 95 tí mo wá sí. Kí n tó kí n wá bá yín kí assist mi alájọ níbẹ̀ kí n má lè dán ẹ̀ màbúrò tẹ́ ní. À èmi gangan gba mo wà ń lùgọ̀ nǹkan ńlá ni mí. Tọ́kìlẹ̀sì máa ṣe kí ni máa ya pa sọ́hun yẹn, kò sóró òyìnbó ń bẹ̀ wà láì orí bèbí.
Ẹ̀yin tẹ́ ẹ jọ kóra ẹ̀ ń jọ tẹ́ rò pé the next thing tẹ́ lè ṣe ni pé kẹ́ da owó jọ, kẹ́ dẹ̀ máa rọra yín nílùú òyìnbó ní kọ̀ọ̀kan. Wá ẹ rí sọ, ṣùgbọ́n èmi ní contrary opinion sí ti yín o. Ẹni tẹ́ ẹ rán lọ yẹn, tó bá dọ̀hùn, kí ni assurance pé ó máa tètè make it? Because ẹlòmíì máa lọ báyìí, ọdún kan, ọdún 2, ọdún 3, kò tí ì get ara ẹ̀. Òótọ́ bẹ́ẹ̀ mo sọ àwọn tó gbọ́n, tó gbọ́n nínú, tó gbọ́n lẹ́yìn ẹ̀ ṣé ẹ tẹ́ fowó rán lọ ẹ̀ tó bọ́ sọ̀hún, kájà ní kò bọ́ sọ́wọ́ ọlọ́pàá àbí kú pa àbí kò ṣe, ṣé ẹ believe tó bá ti dọ̀hùn yẹn náà ó máa bẹ̀rẹ̀ sí máa rí ṣe ni? Jẹ́ kí n sọ tọkàn fún ẹ, tó bá ṣe ń lé lọ́dún kan, ọdún kan àbọ̀dún 2 tí ò bá yẹ fi nǹkan kan ránṣẹ́ sílẹ̀ àbí kò pè yín, àgàgà tẹ́nìkan bá ti gbé àwọn máa pàdé lágbájá ní party báyìí, inú máa bẹ̀rẹ̀ sí ní máa bí ẹ̀yìn tẹ̀ wọ́n lé láì mọ̀ bóyá party tó kàn ra lọ yẹn ó lọ fi pàrọ̀nù rẹ̀ ni. Tó bá bá nǹkan mi wà lọ́jọ́ míì lórí business mi tó bá fẹ́ fowó ṣe níbí tó wà glaring sí mi, kí ni mo fún ẹ, mo lè assist ẹ.
Ẹ̀gbọ́n mi.
Yes.
Ṣe ó dàbí àǹgù tí mò ń gbà wọ ọ̀rọ̀ yìí wípé ẹ̀kọ́ wọn mọ̀ ẹ̀fẹ́ help mi ni.
Well, tó bá rò bẹ́lẹ̀ bẹ́ẹ̀ kó mi fẹ́ assist ẹ, well.
Àṣírí mo gé fún yín o.
Ẹ tó bá ti rí bẹ́ẹ̀ ló
Èlò ní 95 ẹ fẹ́ fún mi. Ẹ sọ fún mi pé
This is not the first time tí wọ́n á fún ẹ lówó. Kò lè ṣe lẹ́ẹ̀kejì, kì í ṣe kẹta.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ́ ń fún mi yẹn.
Ok, àwọn tó bá máa fún ẹ ní owó ńlá gidi gan, o lè lọ bá wọn. Ẹ̀wọ̀n ló níwájú mi tó dábàá fún mi rí.
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi, ẹ fi kan lẹ̀, ẹ wá pẹ́ fẹ́ mi. Ẹ̀ àwọn oṣù àtọ́gbọ̀n máa dé oṣù máa rẹ̀.
Wọ́n sì kò náà wájú kọ́ kí ló wá sí pẹ̀lú ẹ̀.
Tí bá tó wá fún mi pé àtúntò àmì wá níwájú yẹn.
Yeah, man, I'm from Africa, man. Lagos, Nigeria. What's up, in? What's up, my man? I got dollar in my pocket, man. What's up?
Bọ́lábí.
Wàhálà wà o.
Kí ló dé?
Mo practice ni.
Price kí ni?
Tí wàá dá Amẹ́ríkà, mo gbọ́dọ̀ gbọ́ language ọ̀.
Kí ló ń dúró lé lórí náà? Ara ilé ẹ̀ ni.
Ọ̀gá, preparation máa le jù o.
Mo practice lẹ́ẹ̀ náà ni, ó ṣe kó wà yẹn.
Wo ṣe rí nǹkan tí ò bá le ní ògbó wọ́ bẹ̀. Ẹ kàn ń pa tèmi ni o. Ẹ yá pa owó ìpọ̀ ká lọ kú tọnu ká gbé dáfó wọlé. Ó yàgò mọ́tò wa, má máa pèrò.
Ṣèbí 450 láti nílẹ̀. Ó ní bó ṣe máa ń ṣe náà, èèyàn á gba Brazil wọlé, jáde sí France. Ó láwọn ọ̀nà tó máa ń gbà yàwó Amẹ́ríkà, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà.
Ó dà pé màá support idea yẹn honestly. Bó ṣe wà yẹn, tí bá ṣá ní ọ̀sẹ̀ ẹlẹ́ níwájú orí tí wọ́n á tẹ ìjì ogbè sínú ikùn ẹ̀ báyìí, ìṣíjú tó tó sí ní ayé ó máa yọ láàrin àwọn ìbóyè báyìí ni yours truly tí ó sì nǹkan tó máa ṣe.
Ṣé torí pé owó ò pé ló ṣe fẹ́ sá lọ́sẹ̀ ayẹyẹ? Èmi ò buy idea yẹn, contrary opinion lèmi nísìn. Yorùbá ní tí náà bá tán láṣọ, ẹ jẹ́ kí tán lè kan náà. Ibì kan wà tí mo fi pé tá a bá lọ, mo ṣúọ̀ jù pé níbẹ̀ yẹn Àtàmátàsé ti bọ́n.
Ó ti gbọ́ gidi ni.
Ṣe gbọ́ o, tó bá yà ẹ ní èmi ní babaláwo. Ẹ má jà múra wá ń gọ̀ ṣe rí àwọn ìṣe àti àṣà àwọn bàbá wa. Ẹ má jà dànù Ọlọ́run àtàmátàsé.
Bí tó gùn jẹ gbọ́ràn, mo ń ronú, mo ń ronú gba Amẹ́ríkà lọ.
Òdìbò Ọlọ́run fún wa ṣe dá.
Ga o.
Sir, ẹ lálejò sir.
Láti bo?
Àwọn mẹ́rin kan ni, omi ìmọ̀ wọn rí rárá.
O ò dẹ̀ rí wọn rí?
Bẹ́ẹ̀ni, àmọ́ fi yé mi pé àdúgbò yìí làwọn ń gbé.
Well, it's all right. Ní kọ́ máa bọ̀.
Okay, sir.
Pẹ̀lẹ́ o. Rárá sir.
How are you?
Not bad, sir.
Ṣé àlàáfíà ni o? Sit down.
Ẹ jẹ́ ká wà bàbá yìí.
Sit down. Ẹ jókòó. Ẹ jókòó, ẹ yàrá, ẹ jókòó.
Inú wa dùn gan-an sà wípé ẹ mọ̀ wá rí, ẹ gbọ́ pa béèrè yín, ẹ̀dẹ̀ ní ká wọlé.
Ẹ ṣé sà. Ẹ orúkọ tèmi ni Wálé Ilẹ̀bí. Ilé kẹrin síbí ni dad mi kọ́lé sí. Nígbà tí àwa mẹ́rẹ̀ẹ̀rin ṣetán yunifásitì tí a ò ríṣẹ́, a ò dẹ̀ fẹ́ commit nuisance àbí ká máa jalè kiri àbí ká máa tẹ̀lé àwọn area boys. So wá decide láàrin ara wa pé ká rán èèyàn kan nù wa lọ sí abroad. Possibly èèyàn yẹn tọ́lọ́run bá ṣe tó bá ti get on lọ́hùn, á máa fà wá náà lẹ́yọ kọ̀ọ̀kan. So yẹn la fi ní ká wá bá yín sà.
In addition, sir, nígbà tí a gbìyànjú àti wádìí pé èló ló máa cost wa láti rán kan nínú wa lọ, wọ́n jẹ́ kó yé wa ń kọ́ pé a máa ní up to ₦750,000. Àwọn gbogbo ìlàkàkà wa, 450,000 ní àríkójọ.
Àti pé sà, àǹtí mi sọ pé kí n wá gba ₦50,000 léni, so àpapọ̀ jẹ́ 500.
Ẹ má kẹ́rù bá yín sà. Ṣẹ́rí mi ní next of kin daddy wa. Ṣẹ́rí tẹ́ bá gbà láti ṣe ìrànlọ́wọ́ yìí fún wa, so ìwé ilé ọwọ́ mi ló wà àti sí ọ̀fọ̀ máa kó wá fún yín báyìí tẹ́ bá ti gbà láti yá wa lówó yẹn. Tá a bá wá kùnà láti dá owó yẹn padà, àti ilé àti ilẹ̀ gbogbo ẹ̀ kẹta, kò sí tó fẹ́ ṣẹlẹ̀.
Nígbà tó níwàá kó ìwé ilẹ̀ wá ká tà tẹ́ bá rówó san, ṣé ìwọ nìkan ni bàbá ẹ bí? Ká níwọ̀ l'opportunity láti jẹ́ àgbà wọn, tó bá jẹ́ nínú àwọn ọmọdé ló wà tó ní wọ́n ta lé bàbá, ṣé ní àádùn? You won't be happy. Anyway, ká gbé yẹn tì. Ṣe rí ibi tèmi náà dé dúró lénìí, kì í ṣe mímọ̀ ṣe mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn ni. So tèmi náà bá wà ní position láti assist èèyàn, kò sí nǹkan tó ná mi yìí pé kí n sáré ṣe lọ. Mi ò ní, mo ní 250,000 tí mo lè yá yín báyìí o, àmọ́ ìtagbára mi bá ká, màá ṣe fún yín. Kí lè ní náà?
Friday.
Tó bá di Monday láago 10, ẹnikẹ́ni kan wá rí mi. Èyí tí n bá lè ṣe ń bẹ̀ máa ṣe.
Inú wa dùn gan.
But before you go, ṣe rí, mi ò mọ ìdí tó jẹ́ pé tí nǹkan bá ti rọ́ díẹ̀ ní Nàìjíríà wa yìí, ìlú òyìnbó là ń sá lọ. Mi ò dá yín lẹ́bi o, economy wa tó forí ṣánpọ́n náà ni o. Àmọ́ ó lè ṣe, ẹ jẹ́ kí n sòótọ́ kan fún yín. Ṣe rí ìlú òyìnbó ń wú owó ń bẹ̀. You have to work very hard kó tó di pé bóyá ẹ lè rí owó. Òyìnbó máa lò ẹ́ tinú tẹ̀yìn kó tó san owó iṣẹ́ tó bá ṣe fún ẹ. Kò ní jẹ́ lówó bọ̀ tí wọ́n náà ní jẹ́ níṣẹ́. Ṣó ti yé ń sìn? Tí ò bá kúkú jẹ́ pé ẹ fẹ́ lọ máa lu jìbìtì lọ́hùn o, táwọn ọmọ wa kan ń ṣe tó ń ba orúkọ orílẹ̀-èdè jẹ́ o, àbí tẹ́ fẹ́ lọ máa jalè, àwọn tó máa ní kó wálẹ̀ kó wá sókè kó jábọ́ kó ṣe gbogbo ẹ̀. Tí ò bá jẹ́ ẹ̀ lẹ fẹ́ lọ ṣe o, tẹ́ẹ̀dẹ̀ lọ máa gbé drug o. Ṣó yẹ yín nǹkan tí mò ń sọ? You have to work.
Ẹ sà, actually èmi gan ni wọ́n fẹ́ rán lọ. Ilé ilẹ̀ mo lè ti wá, so èmi gan lè dán kí n lọ borúkọ ìlú mi jẹ́. Wọ́n jẹ́ iṣẹ́ mẹ́jọ ni wọ́n ní kí n ṣe dé mo rẹ̀ sí.
All right, I wish you the best. Tó bá di Monday kẹ́ni.
Ṣé kò sí?
Àǹtí kí wọ́n wá sí wọn ni. Fẹ́ fi ticket mi àti passport. Àwọn ló kó sí. Wọ́n sọ pé tí àwọn máa sọ pé wọ́n gbọ́dọ̀ ní bí at least ₦100,000 lọ́wọ́ kí wọ́n fi sápò. So àwọn ọ̀rẹ́ mi, Káyọ̀dé àti Bọ̀dé, wọ́n ti rally round fún mi, wọ́n lè rí bí ₦30,000. So 70 ni mo tún wá ń sìn.
Ojú ẹlẹ́dẹ̀ ètò kò sówó lọ́wọ́ mi. Àmọ́ mo ń bọ̀ lọ́dún mi bọ̀. Mo ń bọ̀ ṣùgbọ́n.
Ó dà.
Ọmọ ìyá yìí, ìgbà tí mo wọlé ń sìn, mo wo gbogbo owó tó wà lọ́wọ́ mi. Owó yẹn jẹ́ ₦30,000. Gbà 25,000 nìyẹn. Ojú ẹlẹ́dàá ètò 5,000 ló kù mí kù nínú ilé bí mo ṣe wà yìí. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ lọ fi ṣe Ọlọ́run á máa lùbáríkà sí. Torí kò dáa fún ẹ lọ́rọ̀ títí mi náà. Ayọ̀ tó wá fẹ́ fi Nàìjíríà sílẹ̀ báyìí, ayọ̀ náà ló máa padà bọ̀ wá bá wa. Ṣó ti yẹ? I know you will succeed in Jesus' name.
Amen. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi, Ọlọ́run á san yín lẹ́san rere. Èmi náà ti má dẹ̀ dán mi ní burúkọ ẹbí jẹ́. Má sì bẹ̀rẹ̀ iṣẹ́ ní àwọn àwa mo ṣe máa send owó sí yín lé.
Kò ṣáà ti wà òkè ṣá, ṣó ti gbọ́?
Àti ẹ ti try fún mi gan. Ẹ try fún mi gan. Ṣe ìgbà náà ta o tí mo fẹ́ lọ ṣe ọ̀rọ̀ visa àti everything. 50,000 tẹ fún mi yẹn náà ó débi kan. Pẹ̀lú ilé ìsìn ó di 75. Ah, ẹ gbìyànjú.
Ṣèbí torí kò sówó lọ, business ò dàbí ti tẹ́lẹ̀.
Ṣé kò ti dọ̀hùn látànà?
Wọ́n á mọ tó surprise mi. Wọ́n sọ pé téèyàn bá kọ́kọ́ débẹ̀ tán ti check wọ́n yìí. Sórí hall kan wà, wọ́n ní tọ́lọ́ba tó ti bá ṣe tó ti bọ́ síta, ó ṣoríire ó ti débẹ̀ nìyẹn. A ti rí fóònù bùtù lọ rẹpẹtẹ. Ṣé kò lẹ́tọ̀ àti pé ni àbí kò ronú débẹ̀ ni?
Ó ti bẹ́ẹ̀ kọ́kọ́ ṣe nìyẹn náà. Ó tiẹ̀ fi olú ẹ̀ lọ́kàn balẹ̀.
Alpha ló ti pè.
Pè
Kò ì pé o. Kò pè náà. Ó máa pè.
Ẹ gbóyin
Ó máa pè láti pè.
Kò dẹ̀ ṣe tíra ìwò torí kò sẹ́ tó mọ nọ́mbà ẹ̀.
Ẹ wá, ẹ wá, ó wà jẹ́ pé ẹ nígbà tèmi ni Ọlọ́run. Stage ọ̀rọ̀ dé yìí, ó yẹ kó láwọn ètùtù kan tá a máa máa ṣe. Gbà bẹ́ẹ̀.
Bọ́dá, bọ́dá, omi tó gbàgbé náà pè yín. Kò sí ètùtù kan, a lè waste owó kankan lórí ètùtù. Tó bá dẹ̀ fẹ́ ṣe, ìwọ náà nọ́mbà tún lọ ṣe.
Èmi lébi tó ń fẹ́ máa dé lálàmísì yìí, mo wà ní sọ fún yín ni. Èmi nọ́mbà 2, èmi dẹ̀ lè finá sórí òrùlé sùn. Ẹ lọ, ẹ lọ, èmi máa ṣáájú lọ́wọ́ ara tèmi. Òótọ́ ọbẹ̀ mo gbá fún yín yẹn o. Bàbá dẹ̀ sọ ilé ẹ lómi tó gùn ọ̀sọ̀tàn ẹ lómi tó gùn. Ṣé bá ṣe máa jókòó tẹ́tẹ́rẹ́ rè?
Àbí wọn náà sọ fọ́jà yìí.
Ṣé yẹn bẹ́yẹn ṣe ń sáré support? Òun ò ní nǹkan méjì tá a bá gbọ́rọ̀ kalẹ̀ báyìí tó máa kọ́ lọ ni.
Mi ò trust wọn ni, ìwọ náà ti lu àtàwọn tàbí.
Ta ni ẹ?
Ẹ sà, àwọn èèyàn kan wà ń ta tó ń bẹ̀rẹ̀.
O dẹ̀ ti sọ fún wọn pé mo wà nílé.
Bẹ́ẹ̀ sà.
Ok.
Ẹ ṣe àmà. Ẹ dá sùn.
Ẹ̀yin ni.
Ẹ kú jẹ́ mẹ́ta.
How are you? Ah ah, ojú yín rèé.
Àwọn àbúrò kan sà.
Àlàáfíà ni o. Ó rẹ̀ mí díẹ̀ ni. Mo wá lóògùn, mo ní kí n lie down. Ẹgbẹ́ tí àyẹ̀kẹ́ jókòó. Ojú tó rí yín máa gbó díẹ̀ kẹ́. Kò tí ní tọ́dún kan tí mo ti rí yín báyìí.
Ẹ ní bínú sí wa ni sà. Ṣẹ̀mọ̀ ńgbà táwa náà ti ń rí gbígbà lọ́nsìn, àfi bẹ́ẹ̀ gbélé mọ́. Èní Port Harcourt, ọ̀la Àbújá ni. Ṣẹ̀mọ̀ àtijẹ àti muṣá ní kúkúrú, òun ló fà á.
Uncle Fọlábí ló rán wa sí yín o, ìyẹn ọ̀rẹ́ wa ti travel. Ó ní ká kí yín dáadáa, A ṣe ní pẹ̀lẹ́ pé ẹ ṣe ọjọ́ o, because Yorùbá bọ̀, wọ́n ní tàbá ṣe ní lóore ọ̀pẹ́ làdúró. Yorùbá kẹ̀lẹ́ náà ló sọ pé yínníyínní kẹ́ni lè ṣe míì. Wọ́n á ní ká gbé owó ìfún yín, owó tẹ yá àgbẹ̀dá kan.
Báyìí sà.
So ó ní 50,000 tó wà lórí ẹ̀, ẹ bá fi ra nǹkan fún àwọn ọmọ. Ìjọba bínú o.
Ẹ impress mi gan-an, ẹ impress mi gidigidi. Pàápàá ọ̀rẹ́ yín tí ó lọ sí ìlú òyìnbó, Fọlábí àbí kí ni ó ń jẹ́?
Fọlábí.
That's right. Ah, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ la ṣe nírú orí báyìí tó jẹ́ pé wọn ò padà wá dúpẹ́. Owó yẹn wọ́n gbé lọ́gùn ni. Ṣó ti yé nǹkan tí mò ń sọ yẹn? Ah, inú mi dùn sí yín gan. Torí tí ẹ bá dá owó ìpadà náà, ṣé irú yín ni máa fọlọ́pàá máa lé kiri? No, mi ò ní ṣe yẹn. Ah, gbà, ìwọ náà gbà, ẹ lọ lò ó. Tí wọ́n bá bí yín nínú agboolé wa, mi ò gbọ́dọ̀ tọ́jú yín tì. Ẹ̀yin náà ẹ lọ fi yẹn ṣe n tó bá wù yín.
Ẹ ṣe á.
Ẹ ṣe gan sà.
Ẹ ṣeun sá. A máa rí bá sá o.
Thank you so much.
Ẹ ṣé gan o.
Ẹ mo dúpẹ́ gan.
Ṣé bísẹ̀ lọ déédéé sà?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan sá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A tún máa yọjú sí yín pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ sá.
Ẹ máa fi ariwo disturb mi. Kí ni nǹkan tó ń ṣe yín? Daddy, ajẹun tó ń sìn ni mo jẹ ní kó kábọ́ tó lọ fọ abọ́, ó bá ní òun ò lè fa abọ́, ń pè mí ní kí n lọ fọ.
Bẹ́ẹ̀ sà, ní àná tá a jẹun tán, èmi mo kó abọ́ tí mo lọ fọ̀. Òní dẹ̀ ní àwọn ló yẹ kó fọ̀.
Ta ló yẹ kó fọ abọ́?
Àwọn ni.
Ọmọ àlè ni ẹ. Ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ ń jẹun olóòní kó kó abọ́ kó wàá lọ fọ̀. Orí kò lẹ́kọ̀ọ́. Bọ́ọ̀ tiẹ̀ sọ fún ẹ, kò yẹ kí wọn náà pé kò tọ́. Kó tẹ bá ti wọlé sìn, gbogbo abọ́ tó wà nílé pátápátá àtàṣọ tó fi mọ́ aṣọ ẹ̀gbọ́n ẹ̀, kó make sure pé ó fọ̀. Kíákíá, ó gbà bó gbọ́. Wọlé lọ, ó sì kúnlẹ̀ síbẹ̀.
Ẹ là ń ké. Ẹ là ń ké. Lukú lẹ̀kẹ́ fùrọ̀ fún Olúyẹ.
Gidi olú. Oníkànga àjípọ̀.
Lukú lẹ̀kẹ́. Báyìí.
Ajayi rè.
Ṣé lè rẹ̀ ń jọ?
Àwọn olùwọ́ ó ṣẹyẹ. Mi láìkẹ́ rárá. Àná ló ń sọ fún mi pé wà wá síbí.
Ẹ à ìwò sí orí àná yẹn. Ìgúnnu kò ṣe jẹ́ ẹ pẹ̀lẹ́. Lè sí mú wòyí. Ẹ lè bọ̀ jẹ́.
LABC.
Ẹ lè bọ̀ jẹ́.
Bàbá jẹ́, bàbá jẹ́, ọmọ gbà síbẹ̀.
Ọjà nọ́mbà.
Bàbá yẹn lè já àwọn small small boys kan já eléyìí.
Ó rò pa èsì nọ́mbà ẹni èmi kò lè jà àti kékeré àti young boy àtàyọ̀ǹgẹ̀.
Kí ló ṣe ń lé wa?
Níbí báyìí. Kò sígbàkigbà yẹn mi kì í débì.
Ilé ọ̀dọ̀ mi rèé.
Ọ̀rẹ́ mi rèé.
Landlord mi ni wọ́n. Ibí ni mò ń gbé.
Ẹ lè bọ̀ jẹ́.
LABC.
Ẹ lè bọ̀ jẹ́. Jákàlẹ̀ jẹ́ jákàlẹ̀ bọ̀. Jákàlẹ̀ jẹ́ jákàlẹ̀ bọ̀.
Àbáyẹ tó ojú lè yọ̀ǹgì sí ṣá. Mo rò pé táwọn kéèké ṣe. Mo ń jẹ́ mi pé fúlásí mítì ni. Next week Sunday, màá pè wá sílé wa yìí. Mo fẹ́ wá tẹ iná.
Ó ti pọ̀ pọ̀ pọ̀, ó ti pọ̀ jù. Jákàlẹ̀ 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 jákàlẹ̀.
Àjàyí.
Kí orí ọwọ́ yìí.
Àjàyí, ìwọ àti àwọn ọmọ kéékèèké, kí ló lè fa kẹ́ máa ju àṣà tẹ́ ń jù síra yín? No, ṣé o mọ̀ wípé ààrẹ fún mi kíró àwọn ọmọ ìkọ́ máa lọ títí ó ti ń dọ́gbọ́n pè é lórúkọ?
Irọ́ o.
Ó ṣe máa pè, kí ló ti pè é jájájá bí?
Àwọn slang àbí kan pè slang náà ni.
Kí ló kù kó pàjà yìí tán? Asọ̀fẹ́ ó ń já kẹ̀lẹ̀bẹ̀, ó ń já sí kinní kan. One day ó máa já sí kànga. Náà tí kì í bá ṣe pé ọmọ yẹn máa ń san owó mi déédéé, kò dẹ̀ kí ń parọ́, kò ń jalè, ó yẹ kí n ti lé kò lé. Tó bá ń sọ̀rọ̀ lẹ́kùn lè bó ṣe ń wò yẹn. Àwọn àṣàkáṣà ọ̀rọ̀ burúkú tí wọ́n gbọ́ téèyàn ò gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu ọmọlúàbí, ó kún ẹnu ẹ̀.
Ọmọ ni o. Ń jẹ́ pé bí o bá fẹ́ sáfẹ́rẹ́ ń jókì fẹ́mi níta nígboro báyìí, àwọn rè ń bá mi rè ń fún mi ní nǹkan.
Irú àwọn ọmọ yìí ṣe ló yẹ ká máa bá wọn wí wípé gbogbo bó ṣe ń wọṣọ, bó ṣe ń jáde tó ń dá àṣàkáṣà àtẹjọ́ ń dá síra yín yẹn, kò ń ṣe nǹkan tó dá.
Ibi ayé bá kọjú sí báyìí rè kó kọjú sí.
Wọ́n bá kọjú sí.
Wọ́n bá kọ̀yìn síbí, wọ́n bá kọ̀yìn síbẹ̀, ìwọ náà kẹ̀yìn síbẹ̀. Ṣé ti yẹ ibi ayé kọjú sí lè kọjú sí? Ṣé orí ẹgbọ́n yà ń bá yẹn?
Ṣé ti ń bẹ látayébáyé láti gba ìwáṣẹ̀ làṣà ti wà, bójúmọ́ ṣe ń mọ́ tó jọ ń gorí ọjọ́, Ọ̀làjú pẹlẹmọ, ojú ti là, àṣà ti gòkè àgbà lóde Ìsẹ̀yìn. Àṣà ìgbàanì òun ló bí àṣà, àṣà òde òní ṣàbábá àṣà, àṣàkáṣà òun ló gbàyè kan. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lóde òní?
All right.
Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́?
Ẹni 9,000 gallons lẹ́ni.
Bẹ́ẹ̀ni sir.
Ó dẹ̀ ti wà ní warehouse yín already.
Of course, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ṣe rí àwọn colours kan wà níbẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí dáadáa. Ṣó ti yé yín? Àwọn blue, brown and cream tó wà níbẹ̀ ẹ̀ màá rà ní agbára Ọlọ́run, agbára Jésù àká. Ṣó ti yé yín? But ṣé mọ̀ pé kò sí bó ṣe lè rí náà, èmi náà fẹ́ fojú rí nǹkan tí mo fẹ́ rà.
Ó normal sir, ó normal.
Ǹjẹ́ ẹ lè rí àyè kẹ́ wá mú mi ń bí ní ọ̀la kájọ dé warehouse yín kí n fi rí àwọn ọjà yẹn?
It's okay sir, mi ò ní choice.
All right. All right. But ẹ bá rí i pé kò convenient fún yín o, ṣé àwọn ò lè wá mú mi ni?
Why not? Òun náà lè ráyè.
Then my expect àwọn.
Okay. Ní time o.
10, 10, 11 màá ti wà bí.
10, 11.
Lágbára Ọlọ́run.
Okay, ẹ ṣé sir.
Thank you very much.
Ẹ ṣé sir.
You are welcome.
Ẹ ṣé sir.
Ẹ ṣé, my sister.
Yes, sir.
God bless you.
Okay sir, I expect you.
All right. Okay o.
Ó dàbọ̀ sir.
Ẹ ṣé gan ni o.
Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lòdì òní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dá mọ̀?
Ṣé gbogbo àwọn onídàá yẹn wọ́n máa ní sí ọjà yẹn?
Àṣàkáṣà.
But this time around, wọ́n máa need to 9,000 gallons.
Nítorí tiẹ̀ wà ní store yẹn, ó wọ 10,000 gallons.
Fine. But owó tó wà lẹ́yìn ju 4,000 lọ.
Anybody tó bá máa ra ọ̀dà yẹn.
Ẹ rà sà.
Ǹjọ́ ọmọdé ọ̀rẹ́.
Ẹ jókòó sà.
Ẹ kú iṣẹ́ o.
You're welcome, sir.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ lẹ́ sà.
Ẹ káàsán.
Ẹ jókòó.
Ẹ kú iṣẹ́.
Yes.
Ẹ sà, àwọn daddy tí wọ́n ń lọ sí warehouse wa nìyẹn.
Oh, that's good. Ẹ jọ̀ọ́, mo mọ̀.
Ṣé ẹ rí ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi? Ó dà kúrú. Ṣé lówó 4,000 ó wà ní ọwọ́ mi báyìí? Tó bá dà ní mo fẹ́ ru yín lójú, ẹ lè gba owó 4,000 yẹn. Kẹ́ ẹ dá ọjà yẹn dúró sọ́dọ̀ yín. Tó bá di month end, màá rally round, màá lọ bá àwọn customers mi, màá méjì wọn pé mo gba owó lọ́wọ́ lọ́tùn lósì, màá wá san ẹjọ́.
Ọjà míì tún ń bọ̀, 15,000 gallons lọ́jà tó ń bọ̀. So ó better kẹ́ dúró dìgbà yẹn. Sẹ́ni tẹ́ bá wá dúró dìgbà yẹn o, kódà kẹ́ fẹ́ clear gbogbo ẹ̀, kẹ́ sanwó 5,000 fún mi, kẹ́ wá san yòókù díẹ̀ díẹ̀, mi worry. But owó eléyìí a gbọ́dọ̀ ta cash ni.
Ok, ẹ ó dà kúrú. Tó bá máa rí bẹ́ẹ̀, ẹ̀yà máa lọ sìn, màá sáré káàkiri, tí bá lè rí ìṣòwò èké tí bá rí, màá jẹ́ kẹ́ mọ̀, màá pè é. Ẹ jọ̀ọ́, mo ní interest tó mú láti supply ọjà yẹn báyìí.
Wẹ́ tó bá wà ní àkọọ́lẹ̀ pé ilẹ̀ máa rà, ẹ̀ rà, but cash la fẹ́.
Màá tún sáré káàkiri. Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ jọ̀ọ́, because ẹ mi fẹ́ disappoint àwọn arábí yẹn.
Ó dáa, ó dáa, no problem sir.
Ok, ẹ ṣé gan sir. Ok, ó dà sir.
Ọwọ́ á yá o.
Yes sir, yes sir. Ok.
Ẹ káàbọ̀.
Mo ti dé warehouse yìí. Mo dẹ̀ ti rí àwọn ọjà tó wà níbẹ̀. Mo dẹ̀ like ẹ̀ gan.
Ṣé ẹ ṣí àwọn ọ̀dà yẹn wò?
Mo ṣì, ó dẹ̀ ó wà síbẹ̀, inú mi dùn gan ni. Ṣé wàá rí ìdí tí mo ṣe tẹ̀lé sister ìwárí yín ni pé mo ti rí wọ́n ní ₦500 la máa ta ìkọ̀ọ̀kan. Èmi ìbá bẹ̀ yín tẹ́ bá lè gbà kí n rà á ní 450. Torí pé àwa náà máa tún tún tà fún àwọn tó ń rà tún tà ni. Èmi náà díẹ̀ ni máa fi lé lórí kówó lè tètè wọlé padà. Ṣó yẹ yín sìn? Then 15,000 gallons tẹ́tún ló máa dé yẹn náà an interest. Tí ẹ bá gba 450 yẹn bá a ṣe ń sọ yìí, màá sanwó 9,000 ilé. Then màá tún deposit fún 7,000 gallons lórí ilé tó ń bọ̀.
Yes. Ní ọlá wípé ẹ máa sanwó 9,000 gallons cash, ṣé you understand me now?
Ẹ lè ní interest lórí 15,000 gallons tó ń bọ̀. Ẹ tún lè máa deposit 6,000 to 7,000 gallons owó ẹ̀, àbí? Àfilẹ̀ fún mi.
Ẹ ṣe.
Ṣe lọ.
Ẹ ṣe. Àwa náà á lè gbìyànjú àníbọ̀mọlúwàbí ara wa jẹ́. Ah, I'm proud of you. Bàbá àǹtí ìràwọ̀ ẹ̀ ó bá tèèyàn mu. Payment mi mind o, tó bá jẹ́ pé ẹ máa rán sister ìwá ní ọ̀túnla, wọ́n wá bá mi ní ọ́fíìsì ká lè settle gbogbo ọ̀rọ̀ owó. Ṣó ti yẹn? Agbára Ọlọ́run àká.
Màá dẹ̀ tún wá surprise yín. Máa já kó gba àdírẹ́sì warehouse tó máa já ọ̀dà yẹn sí.
Okay, sir.
Kí ló lòdì òní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dá mọ́? Àṣàkáṣà. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àṣebó ń pọ́n ni. Ayé padà dòdì àdá òdì.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ ń bá bọ̀, ṣe rí àwọn ará bí yẹn bí ìgbà tọ́lọ́ mọ̀ọ́mọ̀ tí wọ́n sí mi láti wá ṣe lóore ni. Ìgbà tá a jọ máa sọ̀rọ̀, wọ́n láwọn ready àti kó 9,000 gallons of paint, àwọn á kó fún mi. Ṣó ti yé ń sìn?
Àgbọ́yé.
Oye tán dẹ̀ fẹ́ kó fún mi yìí, bí ìgbà tí a mọ̀ọ́mọ̀ bùnyàn báyìí ni, téèyàn ò bá jó lójú kòkòrò, by the time tí n bá máa fi tèmi lé, owó á wọlé. Wọ́n wá ní tí n bá wá ṣòótọ́ o, tí mo ṣòdodo pẹ̀lú àwọn tí ò ń ṣe pé mo ń fowó àwọn falẹ̀ o, àwọn tó ní another batch tó ń bọ̀, about 15,000 gallons, tó jẹ́ pé àwọn àtúnkò fún mi láti lè jẹ́ kí èmi mọ̀ pé àwọn ready àti ṣe business fún mi. Èmi ní tiyín tòótọ́, ẹ gbọ́, wọ́n dẹ̀ kó 1,000 gallons, wọ́n kó lọ sí warehouse mi.
Àgbọ́yé.
Mi ìdẹ̀ tí fún ọ ní kọ́bọ̀. Wọ́n kàn pé mi náà ní à àwọn kan tí wàá já ọ̀dà 1,000 gallons. Wọ́n ní ah, bó ṣe rí rèé. Ẹ wò ó, èmi náà wá ń wò pé mi ò fẹ́ bara mi jẹ́, mi ò fẹ́ fail wọn pẹ̀lú àwọn owó tiwọn ni mo ṣe ní kí n wá bá yín, kí n tiẹ̀ san owó 9,000 gallons yìí, kí n dẹ̀ tún wá deposit fún another batch tó ń bọ̀ yẹn.
Ó dáa, Ọlọ́wà fún yín rí.
Ẹ ìdí tèmi ṣe wá bá yín nìyẹn pé ẹ kẹ́ ẹ yá mi ní owó díẹ̀.
Bí èèlò lè á fẹ́ yá lọ́dọ̀ tèmi?
8 million.
Ah, Mr. Shina Agunbíadé, ₦8 million. Tẹ́lẹ̀ mọ̀ pé mi kọ́ mo ní owó tí a fi ń ṣera wa lóore. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ṣe làyà mi ń já. Àfi bí ẹni pé ẹ lọ fi nǹkan ẹnìkan fún yín nìkan, ẹ fi banú pé ẹ lọ bọ́gbẹ́ nìyẹn lórí síìtì ẹ lò ó fún.
Kí ló tí máa ṣe yẹn?
Bí ò bá ń ṣe bẹ́ẹ̀ ṣe máa kẹnu sí mi wá gba 8 million.
Ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ní ilé kan tí mò ń kọ́ lọ́wọ́lọ́wọ́, mo dẹ̀ ti bá a dé ibi tó lápẹ̀rẹ̀. Then mo ní jíìpù kan tí mo ṣẹ̀ṣẹ̀ rà yín náà mọ̀, màá gbé ilẹ̀ fún yín. Kẹ́ ẹ tó kówó fún mi, ẹni kan lọ expect ẹ. Ẹ jẹ́ kí n wa mọ́tò wá sí ọgbà yín bí.
Ẹ̀mí nẹ̀ láti yá owó yìí?
Lóòótọ́, àmì ò fẹ́ lùsí pé kíní yẹn ni.
Ibo ni ilé tẹ̀ ń kọ́? Ọ̀nà ọ̀bọ̀lẹ̀ ń kọ́?
Ọ̀nà Ajá ni.
Bíi plot mélòó?
Ẹ orí plot mẹ́ta ni mo kọ́ ni.
Ẹni tó jẹ́ kẹ́rù bà mí òjò wípé ẹ wà tọdún kan ti mọ́ra, ẹ yá kọjá 700,000 rí. 8 million yìí, ṣé ẹ lè rí dá padà under 21 days?
Ní agbára Ọlọ́run, ní agbára.
Ẹ rí dá padà under 21 days?
Ní agbára Ọlọ́run. Tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ohun tí mo kó lẹ̀, ẹ̀ta ẹ̀ta.
Àti jíìpù?
Àti jíìpù àti ilé ẹ̀ta.
Ṣé mo lè rí gbogbo ìwé ilé àti ìwé ọkọ̀ yẹn ní àárọ̀ la? Ẹ kàkú ṣe mo ti rí pé mí business nìyẹn. Ẹ mò ń bọ̀, ẹ̀jọ̀ Tọ́pẹ́, ẹ máa bọ̀ ní àti ní customer, nítorí ọmọ yẹn ni máa rán á kó àwọn forms yẹn wá fún yín.
Ẹ ó ti yé ẹ, ó di dandan.
Ẹ kú sign yẹn lọ́ọ̀kan náà once and for all. Ṣe you understand?
Kò sí wàhálà nítorí ẹ lọ.
Yes, come in. Ah, ó ṣàmọ Ọ̀gbẹ́ni Shina Agunbíadé. So as usual, lọ kó àwọn forms wọn wá kí ẹ kú ṣe yẹn once and for all. N ta fẹ́ ṣe lé deal ọ̀tẹ̀ yìí ó yàtọ̀ sí gbogbo ti tẹ́lẹ̀. Ṣe ti gbọ́? Ẹ sáré lọ.
Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lọ́dọ̀ ní?
Ṣẹ́yìn náà rí estate tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ sí Ayọ̀bọ yẹn, ṣẹ̀rí púpọ̀ díẹ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ rò pé tí n bá gbé iṣẹ́ yẹn fún yín, ẹ lè parí ẹ̀? Torí wọ́n fún mi ní ultimatum 60 days, tó ń ṣe oṣù 2, láti fi kún tán. Wọ́n ti sọ pé tí mi ò bá wá parí ẹ̀ o láàrin 60 days yẹn o, àwọn ò ní san owó mi fún mi.
Madam, ẹ ṣe gan. Èmi náà mọ̀ pé mi ò ṣẹ̀ṣẹ̀ bá yín ṣiṣẹ́ ká tiẹ̀ nílé pọ̀.
But 60 days tí ẹ sọ pé fún mi yẹn, mo fún yín ní àrídájú wípé 50 days máa parí ẹ̀. Provided tí material bá ti jẹ mí níyà, áà kí ló ṣe mí tí mo ṣe tán.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, tó bá di Monday, gbogbo nǹkan tẹ́ máa lò á wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ni ma. Okay ma.
Màá fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní Tuesday.
Ìdúró ò sí, bẹ̀rẹ̀ ò sí, iṣẹ́ ti ṣe.
Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dámọ̀? Àṣàkáṣà. Ojú ọjọ́ ń ṣẹ̀jẹ̀ fura sí i. Ẹwà ara òkín olóṣèkú pẹ̀lẹ́. Oge àṣejù.
Àwọn màdámù làwọn fẹ́ rí.
Ẹ ẹ kújọ́ mẹ́ta.
Madam, ẹ máa kọjá àwọn àìjókòó. Ṣé ò sí?
Ọmọ yín yìí ni ara 1,000 gallons of paint, a dẹ̀ kọ check fún un. Ó ní etí ní káwọn má gba check mọ́. Ó máa ń tó bíi 7 days kó tó materialize. Mo ṣe ní kí n wá bá yín.
Bẹ́ẹ̀ni sà, ẹ̀yin lẹ́yìn káwọn máa gba check mọ́ pé cash nìkan máa gbà.
Tí n bá tiẹ̀ wá sọ fún yín pé ẹ má gba check o, ṣé wọ́n lè lo discretion tiẹ̀ ni? Ọ̀ kò tiẹ̀ wá bá mi.
Má bínú sà.
Ẹ má bínú madam, actually èmi ni mo sọ fún ọ pé káàṣì nìkan gbà torí àwọn owó wa kan wà ń ta ó pọ̀ jù. Ọjà tá a dẹ̀ ń sọ̀rọ̀ èyí, ọjà tuntun ni àìṣẹ̀ gbá ni. A gbọ́dọ̀ jẹ́ kó wà delayed ju bó ṣe yẹ káwa náà lè dá owó yẹn padà sí gbogbo ibi tá a ti gbà. Ṣó ti yé yín? But kò ń ṣe bí irú ẹ̀yin. Ṣó ti yé ń sìn? So ẹ má bínú sí mi. My dear, ó yá quickly gbogbo invoice yẹn lọ prepare ẹ̀. Sign ẹ̀ kó gbé wá fún mi. Kémi náà sign ẹ̀ kó kọjá wọn fún ọ. Ẹ má bínú madam.
That's all right. Thank you very much.
Kí ló lóde òní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dámọ̀? Àṣàkáṣà.
Ẹlẹ́bìtì ó lè yẹ pẹ̀pẹ̀, ẹlẹ́ ti kọ̀ọ̀kan, ó ti bọ̀jẹ́ jù. Bọ̀jẹ́ bọ̀jẹ́ jẹ̀bú bàbá. Ṣé pẹ́ dàmọ̀ báyìí? Mo gbà síbẹ̀. Bàbá ń tẹ́ káwọn kékeré yìí máa sọ ọ́ tó ń wá pé ká gbẹ́nu sọ pé kò dáa tí wọ́n bá wa sọ ṣàṣàkáṣà yìí.
Kò sí ẹgbàlagbà ń bì kan bẹ́ẹ̀ mi ṣe wà gangan, ọmọ kékeré ni mí.
Ṣé pẹ́ náà dàmọ̀?
Yes, ah, Pentagon ni mí, mo ti pẹ́ńtà jù. Ah! Sórí olórin kan oní tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé. Ẹ jẹ́ àjọ máa kọ́
Ẹlẹ́ ti pẹ̀pẹ̀, ó ti yẹ pẹ̀pẹ̀ jù.
ẹlẹ́bọ̀jẹ́.
Ẹ wò ó, ṣé pẹ́ náà dàmọ̀ báyìí?
Ó pọ̀ jù.
Mo rò pé ti tán ní.
So láti bí sókè ó ti tán. O pátápátápátá tí òkú kankan. So láti bí sísàlẹ̀. Yéé! Márùn lóògùn ẹrù o.
Ṣé pé idán ni?
Bóyìnbó bá rẹ kò rọ wá.
Látẹ̀yìn
Ìtọ́jú ọ̀dà.
iyọ̀ yẹn.
So ó wà lé.
Mo wà lé.
Kó lè mọ̀ pé bàbá àta ni mí. Kó lè mọ̀ pé Pentagon tó pẹ́ǹtàjò kó náà lọ ni mí. Tí àwọn ọmọ táǹbà sọ pé àná fọ́ lójú ọ̀tá.
A máa fún wọn lésì pé òfó lọ́rọ̀ ẹ̀yìn kò sọ̀rọ̀ lẹ́nu ọ̀tá. Bàbá bẹ́ẹ̀ èmi ọkọ wà lé ó dá mọ́ pa ni.
Màá rí ẹ láìpẹ́ ìjọ rẹpẹtẹ kọ́.
Ó wà lé.
Ẹni máa kú ó ti pàdé máa pa báyìí àjọ kò sí ní tájọ nà sí ara wa lára lù yìí ní tájọ nà sí ara wa lára bẹ́ẹ̀ ni a pariwo.
Bó ṣe wà nìyẹn. Bàbá ẹ wá ṣé wá rí o, ṣe ráwọn ọmọ aláṣàkáṣà báyìí. Bàbá pé ìjọba kan ẹ̀nà báwo ni ẹ máa jẹ́. Bàbá ọba aláṣàkáṣà.
Ó ní báyìí
Aláṣàkáṣà. Bàbá gbà síbẹ̀.
kò sọ̀rọ̀ fẹ́ jọ pẹ̀sẹ̀ntì, kò sí ọ̀rọ̀ fẹ́ jọ pẹ̀sẹ̀ntì.
Èmi kọ́ kò yín jẹ. Kò yín jẹ. Ẹ
Ọmọ ìpàdé ọ̀.
Ṣé ẹ ti dámọ̀? Àṣàkáṣà. Ojú ọjọ́ ń ṣẹ̀jẹ̀ fura sí i. Ẹwà ara òkín olóṣèkú pẹ̀lẹ́. Oge àṣejù. Àṣàkáṣà. Ọkùnrin tó ń lùdí. Àṣàkáṣà.
Máa ń pẹ́ńtà yẹn, wọ́n láwọn fẹ́ rí yín mà.
Kì í jẹ́ kán wọlé.
Okay.
Àṣàkáṣà. Ọkùnrin tó ń lùdí. Àṣàkáṣà. Obìnrin tó wọ ṣòkòtò. Àṣàkáṣà.
Ẹ kú iṣẹ́. Ṣé kò sí ẹ̀ ṣiṣẹ́ ni?
Àṣìṣe madam, wàhálà wà.
Kí ló dé?
Out of 300 paints tẹ́ni kí wọ́n kó wá sí site, 275 ò dáa, 25 péré òun lọ dà. Iyẹ̀pẹ̀ ká bá yẹ̀pẹ̀ ńbẹ̀, ká bómi ńbẹ̀, ká bẹ́ńjìnà ẹ̀ ńbẹ̀. Òun ni gbogbo 275 tó kù rí.
1,000 la máa ra. 300 ni mo ní kán kó wá fún yín. 700 tó kù ó wà ní store.
Ah!
Ó dá mi lójú pé àwọn ọmọọṣẹ́ yín ló dọ́gbọ́n yẹn. Torí ẹni tí à ń bá ra ọ̀dà yẹn náà la bá rà. Àyè ọwọ́ ẹ̀ padà rárá. Ẹ jọ̀ọ́ jẹ́ ká débẹ̀.
That is very
Ewu ilé ayé bó ti dorí kodò.
Àṣàkáṣà òun ló tún gbàyè kan. Ló tún gbàyè kan. Àṣàkáṣà lọ́lọ́dọ̀ ní.
Yes, come in. Ah, madam, ẹ mà káàsán.
Àṣàkáṣà.
Ọlọ́pàá, ẹni tẹ wá mú mi.
Ẹ sà, ọlọ́pàá ni wa. So a fẹ́ rí yín lágọ̀ọ́ wa.
Kí ló dé, kí ni mo ṣe?
Tẹ́ bá dé àgọ́ wa, àwọn kan tó ṣẹlẹ̀ ẹ máa gbọ́.
Ṣé ò sí, kí ni mo ṣe o? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé o fẹ́ mọ nǹkan tó ṣe ni? Kò burú. Ọ̀dà tó ta fún mi o. Gbogbo nǹkan tí mo bá nú ẹ̀, bí ẹrẹ̀, bí pàǹtí, bí ìdọ̀tí, tó bá dọ̀hùn wàá rí fúnra ẹ̀.
Nígbà tí ẹ ta ọ̀dà 1,000 gallons fún yàn, tó yẹ pé 25 gallons ló dánú ẹ̀, ẹ bá fi lu mọ́ ẹ papọ̀, tẹ́ bá dùn ẹ máa mọ̀. Let's go get him.
Ọ̀gbẹ́ ní sùúrù, ẹ kó kinní ìdání. Mi ò máa gbọ́rú eléyìí kẹ̀. Tó bá tiẹ̀ dẹ̀ tún wá rí bẹ́ẹ̀, madam, ṣọlọ́pàá ló kàn. Ìyẹn ni pé ẹ lè wá bá mi kẹ́ ẹ sọ ń tẹ́ ẹ bá rí, kádẹ́jọ sọ láàrin ara wa. Ṣé àṣẹ̀ṣẹ̀ ń mọ́ra ní àbá ẹ̀ṣẹ̀ ń tajà rajà lọ́wọ́ ara wa? Ẹ ti ẹ̀ rántí àjọṣepọ̀ wa látẹ̀yìn wa.
Kó bàjẹ́ fàjọṣe yẹn, kó dànù fún àjọṣe yẹn. Èmi ò ṣàjọṣe gbèsè, mi ò ṣe àjọṣe jìbìtì. Èmi ò mọ̀ pé ó ti do ní jìbìtì. Tábàdọ̀hún àjọrí fúnra wa.
Let's go get him.
Ẹ ní sùúrù fún mi, mi ò ní mi ò lọ. Èwo làbùrọ̀ kí lè sí mi lọ́wọ́? Ẹ kó nǹkan yín dání, ẹ kó dání, ẹ kó sọ, ẹ kó sọ́wọ́.
Ó yá, yá, yá lọ.
Ẹ mo ti gbọ́. Ẹ jẹ́ kí n kó ẹ ṣebí mo lè wọ bàtà.
Ewu ilé ayé bó ti dorí kodò. Àṣàkáṣà òun ló tún gbàyè kan.
Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbàlàyé yín.
Gbogbo ẹ ni mo ti ṣàlàyé yẹn. Bí mo ṣe bọ́ sọ́wọ́ àwọn ọmọ oníjìbìtì yẹn nìyẹn. Nínú 9,000 gallons of paint tó bá mi sọ, 200 gallons péré ló wà wọn láwọn tá a fún mi. Àjọwọ́ àwọn lọ lé àbá wọn.
Bẹ́ẹ̀ làwọn èèyàn burú tó ń lé ayé yìí ni.
Mi ìrírú ẹ̀rí tó bá ní mo lè bọ́ sọ́wọ́ màá nírọ́ ni.
So bá ṣe lù yín jìbìtì yẹn gbé nìyẹn.
Wọ́n lù mí gbé o.
Ṣé bẹ́ẹ̀ tẹ̀ láwọn ọlọ́pàá kan ń bá yín ṣe àwọn investigation?
Ah, kí lẹ̀ ń sọ yìí? Ìgbà tá a máa fi dé ilé tí wọ́n mú mi lọ báyìí níbi tí mo ti lọ sanwó péǹtì tá à ń sọ yìí, àbá ẹyẹ ń bẹ̀.
Ẹni ẹlẹ́ni ó jíǹjì ayé ẹ̀, ó bẹ̀rẹ̀ òwò, ó bẹ̀rẹ̀ sí ní tẹjọ́ tẹní tẹrẹ èjì tẹrẹ, owó onírú owó oníyọ̀ kan dẹ̀ wá gba gbogbo ẹ̀ níjọ́ kan. Kò burú, kán máa ṣèjọ ọjọ́ gbogbo ń tó lè mo gbà pọ́jọ́ kan tó lóhùn. Àwọn Yorùbá wọ́n ní péyàn ò fòfò rẹ̀ mí kò lè máa kú oríire ojoojúmọ́. Ọlọ́run á fòfò rẹ̀ mí. Ọlọ́run á dẹ̀ fi jẹ́ kẹ́mi wá fi gùn. Kò jù bẹ́ẹ̀ lọ, tẹ́mi fẹ́ gbà yín mọ̀ràn nìyẹn. Kì í dùn ún pọ̀. Mo tiẹ̀ fẹ́ bí yín. Ìjọ́ wo wà ní ká máa retí owó tiwa nílé iṣẹ́ wa ń bí?
Ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Pé kí ni?
Ah, ₦16 million ló jáde lára mi.
Mo gbọ́, mo gbọ́ yẹn.
16 million. Àti tí mo yá lọ́wọ́ yín àtàwọn tí mo tún yá ní àwọn ibi míì.
Ó yé mi.
Ìyẹn ò lè jẹ́ lọ́wọ́ báyìí mọ́.
Èyí tó máa ń sú mi lọ́rọ̀ ẹ̀yìn èèyàn tó fi máa ń dàbẹ̀ pé èèyàn fẹ́ ṣoore rèé, ṣọwọ́ àjọra wọn ni.
Ibi tó yẹ kí n ti rówó náà ti lù mí ní jìbìtì.
Àti gbọ́ yẹn, àdẹ̀tí kí yín, àti bẹ̀ yín, àti ṣàdúrà fún yín. Owó olówó tẹ̀yìn yá ń kọ́, owó alájẹṣẹ́kù ₦8 million. Ẹ panudé, kí ló dé tẹ̀lé ń wò mí bẹ́ẹ̀ yẹn? Gbèsè òkàn mi lórúkọ tèmi ń jẹ́ o. Mo tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wọ, ẹ má jẹun wá tàn yín. Mo fún yín di Friday tó ń bọ̀ yìí. Tẹ bá kọ̀ tí ẹ kó ₦8 million yín wá, already àti ráwọn èèyàn tó ń kówó lé jíìpù yín. Mo ní kan fún mi níjọ́ Jímọ̀ ni. Tẹ bá kọ̀ tẹ́ ẹ kówó yìí wá, tó bá di Sátidé, mọ́tò yẹn ò ṣe tiyín mọ́. Ẹ má dẹ̀ fọkàn sí pé ẹ nílé níbi kankan mọ́ o.
Ńgbà tẹ́ bá ta jíìpù tẹ́ ta lé, kí ló fẹ́ kù mí kù?
Bọ̀dá, ó dà ń kórè yín ò pé o. Orí yín ẹ̀ẹ́dẹ̀ mọ́ tẹ́ ń sọ ẹ bẹ́ ṣe lanúlẹ̀ bí gòtàdá. Kí lẹ̀ ń bá mi sọ iná? Ẹ ya wèrè ní bọ̀dá. Bí o bá ń ṣe pórí yín ò pé, ẹ ya owó, à ń béèrè owó, ẹni bẹ́ẹ̀ lẹ ti fẹ́ rí sọ. Kí ló kàn mí? Èwo ló kọ́ lọ́ọ̀ nínú ejò sàn ya?
Ńgbà tẹ́ kì í ṣọ̀ṣọ́ màá ló tẹ̀lé ń ṣe gàǹbarì.
Ọ̀dà, kò burú.
Ẹ gbà mí, ńbo ni mo wà iná?
Ìbòjú ibi tí ò sórùn ni.
Kí sọwọ́ iná ni mo ti ń gbà tí mo dá padà ni.
Wá owó mi fún mi o, wá owó mi fún mi o.
Ẹ gbà mí, abatẹ.
Kí lọ́lọ́dọ̀ ní? Àṣàkáṣà. Kí lẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dámọ̀? Àṣàkáṣà. Ojú ẹjẹ́ ń ṣẹ̀jẹ̀ fúra sí i. Ẹwà ara òkì oníṣekú pẹ̀lẹ́. Ojú àṣejù. Àṣàkáṣà. Ọkùnrin tó lù kí. Àṣàkáṣà. Obìnrin tó wọ ṣòkòtò. Àṣàkáṣà. Ọkùnrin tó ń lùlù. Àṣàkáṣà. Ilé ayé ó ti dorí kodò.
Màmá bò kúrò náà. Bùrù Bàbá ló lọ. Ọ̀dọ́ mi tó wà sáré bẹ́ẹ̀ ni màá ní fẹ́ lọ kí.
Èmi náà wá kíyàn kan lórí street yìí ni bọ̀ kò sí nílé.
Àbùkí àmì jẹ́ tún kí ẹlẹ́ẹ̀kan sí.
Mo ẹ̀ṣẹ̀ ṣetán ní University of Ibadan ni. So mo wá wá síbẹ̀, mo wá ń gbé pẹ̀lú ọ̀nkù mi pé kì í ṣáà máa wáṣẹ́ títí máa fi ríṣẹ́ ṣe.
Tó èyí ṣe wà lẹ́nu ìwé yìí. Àwa ti kàwé já.
Mo jẹ́ ìfẹ́ ládírẹ́sì kó wá kí mi.
Irọ́ ni.
Fọlákẹ́. Ṣé ti dámọ̀? Ojú ọjọ́ ń ṣẹ̀jẹ̀ fúrasí.
Ọmọ wa ilé gangan nù tó ti yọ gbogbo ohun tí ń bẹ ń bí pátápátá, ìwọ lọ ní àjọ níní. Nítorí pé ayé ò yí, ọ̀bẹ ò sì rán. Ìgbésí ayé kan lè tuntun ṣẹlẹ̀ sí ọ̀hún, àmọ́ èmi gbà pé tẹni fárun lójú ìrun atúnkún, gbogbo àwọn àkólọ pátápátá Ọlọ́run dá a padà. Sotibọ́ torí ọlẹ́ máa ronú wípé tó bá rántí ìgbésí ayé tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tó ti ń gbélé tó mìrìngìdì mìrìngìdì, ìbí yìí ò ní bí ìgbà téèyàn ń gbé kínní ní bí ìwúrí lójú ẹ̀. Tí a bá Ọlọ́run ní jẹ́ àyà wèrè, Ọlọ́run ní jẹ́ sáré tagbára wa ò ní ká. Tí a bá rí bẹ́ẹ̀, kí lèèyàn fẹ́ ṣe? Má rò lọ títí o. Yorùbá ní kọ́rọ̀ tó dayọ̀, ojú ti rí ara nǹkan tá a máa fi ṣe kápánu. Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ọ̀rẹ́ ẹ̀gbọ́n wa kan. Ìyàwó méjì lóní nígbà wà nílé Haúsá, wọn wá kú tẹ̀léra wọn. Kíní ìbá gbogbo mọ̀lẹ́bí inú jẹ́, inú àwọn èèyàn bàjẹ́. Irú kí leléyìí? Ó wá di pé nǹkan yẹn wá di ìbànújẹ́ fún bọ̀dá yìí. Ọ̀rẹ́ wa kan wá mú lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n tiẹ̀, ọ̀gá sójà ni. Àwọn ọ́fíìsà kan wọ́n ń ṣe nǹkan, ìyàwó rẹ̀ wá lọ wọn ní ọ̀nà abẹ nílùú wọn ńgbà kérésì nìkan kún adélé. Wọ́n sì kó ọmọ mẹ́fà dànù ọkọ̀ àti ìyàwó alárédè rẹ̀ àti ìdí ẹ̀fà tó wà kọ́ méjèèjì sí jóná. Gbogbo àti wà lọ́kọ̀ wọ́n jóná beyond recognition, kò sẹ́ni tó lè dá wọn mọ́. Ah, tìyẹn tún le.
Tí sọ́tọ́rí pọ́lì jọra bílẹ̀ ayé ṣe rí nù, bílẹ̀ ayé step by step láyé. Torí ọlá bí wọ́n gan ṣe ń ṣe sí gbogbo èèyàn bí ó ṣe rí nù. Pẹ̀lẹ́ madam dà.
Ó lọ sọ́jà ni, ó bá àwọn kan lọ sọ́jà. Mo gba owó kan lọ́wọ́ èèyàn mi kan. Owó yẹn lọ bíi 150,000 naira. Mo wá rí i pé ẹnu tiwa ti fẹ̀ kó tó ṣe nǹkan kan mọ́ ni mo ṣe kó fóun pé kó máa fi pawọ́dà. Ó wá ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ kan lọ sí Kútọ́nù. Ọjà tán bá rà, wọn á kó fáwọn oníbàárà wọn, àwọn náà tún rérè díẹ̀díẹ̀ ń bẹ̀. Ìyẹn ní kò náà tún òun ni mo ní kó máa ṣe kó fi máa pawọ́dà báyìí.
Wọ́n ní ọ̀nà tó gbé gbáńdà torí pé ọwọ́ tó dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ ń sẹ́. Ẹ obìnrin tí o bá sì níṣẹ́ lọ, gbogbo ọ̀rọ̀ tí ì sí tiẹ̀ ni ó máa òní ó máa jẹ́rìí, òní wọ́n máa fọmọ tì ní ó wàá ṣẹ̀ṣẹ̀ wàá di nání ẹlẹ́ẹ̀kejì. Ó dáa bí sẹ́ńjì bá dánwó èmi náà, torí kò sí tàn rí nínú bàbá mi mọ kàárò ju ìyá mi lọ, èmi náà tún fi kún un tí ó fi máa tún lọ síwájú. Tó wá rí ìwọ náà bọ̀ sí wà ńlẹ̀ yìí, ò ní dákẹ́ sílé o. Kò tí ì ṣiṣẹ́ kankan nísìn, àmọ́ ọmọ bá mi lọ sí ṣọ́ọ̀bù lọ́dọ̀ mi, àjọ máa ṣeré lọ pápápá títí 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 tọ́lọ́ ìgbàlànà dìde. Torí tó bá ní kó jókòó kalẹ̀, ìrònú lè máa wáyé. Tí ìrònú bá sì ń wáyé, kò sí ní tí ò lè ti bí ìrònú yọ. Ọlọ́run ní jẹ́ aláìpàtẹ́sà tàbí ká ronú kan tí ò tọ́ka sí. Tó bá ti dọ̀là, àwọn àpè ọ ti múra lẹ́dẹ̀ mi, máa gbé ọ, àjọ máa lọ bí iṣẹ́ mi. Gbogbo àwọn tẹ́mi náà bá mọ̀, àjọ máa tòwé rẹ̀ díẹ̀díẹ̀ tó rọ́ ìṣe èèyàn bẹ́ẹ̀. Ah, ọ ìṣe èèyàn bẹ́ẹ̀ o, ọ ìṣe èèyàn bẹ́ẹ̀ o. Ẹ̀ tó bá mú mi lè gbàgbé irú rẹ̀, bí n bá tí n bá lè gbàgbé irú rẹ̀ láwọn ọ̀rẹ́ tó ṣe fún mi rí, àbí n bá lè gbàgbé ìyá mi àti bàbá mi ló kù. Báyìí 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 láyé bá dọ̀là múra lẹ́dẹ̀ mi, máa wá gbé ọ sọ ti gbọ́.
Kò burú.
Ọ̀sìnà má rò ó, má rò ó, má rò ó.
Ah, ọmọba, olùgbé kí ni fọ́nìṣàn yìí?
No, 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 no. Iṣẹ́ ni.
Sórí pé káyọ̀ yọ tẹ̀gàn kúrò, àfi ẹlẹ́gàn yẹn lásán pé nǹkan tá a ṣe sí bíbá rẹ̀ bá gbìyànjú.
Gbọ̀ngàn bá dé máa appreciate ẹ̀. Gbọ̀ngàn tèmi kan wò ni pé mo rò pé ṣé mo lè dánwò yẹn kí wàá máa fowó ránṣẹ́ ṣúkẹ́ṣúkẹ́ bóun ṣe ń ṣe. Èmi rò pé kọ́kú import lé mi látọ̀hún kọ́ dẹ̀ gbé wá lódindi, bó jẹ́ three story building ni gbì kọ́ rí mọ́lẹ̀ one time.
Sórí gbogbo nǹkan tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀ yìí, mo á fúnra gan ìlú gbà mí wáyé. Wọ́n máa import ilé látọ̀ wá síbí.
Bó ṣe wà nìyẹn, mi ò ní time àṣẹ ń send owó ṣú gbà pé lẹ́yìn. Ga.
Hello, bàbá àṣeré. Ah, mo wà pa o. Everybody wà pa jàre. Eh, ah, everything ti wà okay o. Ẹ na, I hope you go trust me. Okay, Mr. Abdullahi. Okay, 300.
100. Yẹ pọ̀, wá ṣeré, wá ṣeré.
Ta nìyẹn náà?
Fọlábí.
Ah, guarantor sọ pé mo wà bí mo fẹ́ bá sọ̀rọ̀.
Èmi àti Bọ̀dé làwọn abilé ẹ̀ kọ́kọ́ láwa yìí. Ok, bábọ̀dé sọ̀rọ̀.
Ah ah, guarantor. Báwo ni èwo ló ṣe? Ojú ẹ̀ ń dán o.
Nínú fóònù rẹ̀ tó jẹ́ ń dán wẹ̀dàn.
Ok, ẹ lágbára náà. Ẹ a máa expect. Ó ṣe gan, ó ṣe. Yà. Guarantor.
Ẹ wọ jọ ẹ fine one mo fẹ́ o. Mi ì fẹ́ fọ́tò kámẹ́rà ṣe ní wá ti bẹ̀ sí ní pọ́lọ̀ sí wàhálà ní bíbá. Ẹ wàá ṣe eré. Well, I trust you, ẹ kò trust me, kò sí nǹkan tó jọ. Ẹ ọ̀rọ̀ ìyàwó lè rí ìtàn sọ.
Kí ló lóde òní? Àṣàkáṣà.
Ọmọ ta ni wọ́n lẹ́yìn?
Èmi ò ń sọmọ lẹ́yìn.
Ó ń sọmọ lẹ́yìn, ojú ẹ̀ ó sì já.
Ẹ bàbá.
Tá ń bàbá ẹ̀.
Ìjọba lè consider mi lórí ilé. Mo promise yín, mo ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Let's go.
Tẹ̀lé, tẹ̀lé, tẹ̀lé síbẹ̀.
Máa wọlé yóò ṣí. Jókòó. Jókòó náà.
Ibi lọ.
Wọ́ṣọ ẹ. Wọ́ṣọ ẹ. Balógun náà.
Ìrọ̀lù ká sọ bẹ́ẹ̀ máa mo ti wo.
Lọ síbẹ̀. Lọ síbẹ̀.
Àìká níṣẹ́.
Ẹ̀wọ̀n lẹ́ kù sí. Wọ́n lọ́kùn bọ́jọ́bọ́jọ́.
Bàbá, kò mí kí n máa ṣe tí mo ń ṣe yìí o. Olórí ẹbí òní mo jẹ́ nínú mọ̀lẹ́bí mi. Mo ka ìwé débi tó yẹ ń kàwé dé. Mo kàwé up to university level, mo jáde. Mi ò rí iṣẹ́. Mo wá iṣẹ́ títí mi ò rí jẹ́. Kò sì sí olówó ìlú tó ṣe dáa ti ràn yàn lọ́wọ́. Mo wá ròyìn pé kí ni mo lè ṣe tí mo fi lè ràn ẹbí mi lọ́wọ́. Mo ní láti lu agbárí mi. Kì í ṣẹjọ́ mi tí n bá kàwé ó yàtọ̀ sẹ́ tí ó kàwé.
Wàá kàwé ńkọ́ tó ríṣẹ́, jìbìtì ní wàá kàn láti máa lù. Ẹ̀yin olè játijàti, ẹ máa ta ọ̀dà tí ò dáa fún yẹn, ẹ kó pàǹtí yíyẹpẹ̀, ẹ kó nu kí ọ̀dà, ẹ ń dààmú ìlú. Olórí ẹbí òfòwò ni ó rí ohun tíjọba ó ṣe fún un.
Bàbá, tẹ bá pa mí kò tẹ́ mi lọ́rùn o.
Àwa ò ní pa yín, àwa yìí pààyàn, àá fi lé ọlọ́pàá lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ìkálẹ̀.
Bàbá.
Gbádàlẹ̀.
Mo gbọ́dọ̀ ro agbárí mi ní gbogbo ọ̀nà láti tọ́jú.
Ọmọ tó bẹ́ẹ̀ tó wà fẹ́ gbádàlẹ̀ lórí. Wàgọ̀ ọlọ́pàá ní ọwọ́ wa ti tún ba àwọn ọ̀daràn.
Ṣé ti dámọ̀? Àṣàkáṣà. Ojú ọjọ́ ń ṣẹ̀jẹ̀ afurasí. Ẹwà ara òkín olóṣèkú pẹ̀lẹ́. Oge àṣejù. Àṣàkáṣà. Ọkùnrin tó ń lù.
Ìjọ mélòó ni ìwọ náà fi ń gbélé? So ẹ̀kan kan táyé báyọ̀ báyìí mi lè blame ẹ̀ kó ṣe sún ẹ mọ́lẹ̀.
Yá, ọmọ tó fi pè ẹ́, mo lálàá kan tó serious. Aláyàn aláìdùnnú níná. Èmi pẹ̀lú ẹ̀ náà la wà níwájú ta yín. À ń sọ̀rọ̀ lọ́wọ́. Ṣàdédé la kàn rí fún plane yẹn tó ń bọ̀. Àfi gbẹ̀ níwájú ta yín. Ó dẹ̀ fi mí lẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ. Ah, Bọ̀dé, kí ló dé? Bó ló dà? Ó ní kí n ṣáà máa wò ẹ́. Ó ṣáà wọnú plane yẹn, ilẹ̀kùn tí plane láti take off again. Wọ́n á fẹ̀mí báyìí lọ nínú àlá yẹn pé máa wo ibi tí plane máa land sí. Ó wá mọ̀ kan tó surprise mi jù. Amẹ́ríkà ló balẹ̀ sí. The funny part of it ni wípé bó ṣe ṣí ilẹ̀kùn báyìí tó ń bọ́ láti orí stretcher wá sísàlẹ̀ báyìí. Ìwọ̀n tó welcome ẹ̀ ni Bush.
Ìsọkúsọ dé.
Ok, ìjọ tí bá lálàá kó já sí kànga ló wà mọ̀ wípé àlá mi máa ń ṣe. Anyway, mi lálàá o, for real nìkan tẹ́mi sọ o. Ọ̀rẹ́ ló pè ní àná àfo.
Fọlábí pé?
Yes.
Kí ló ló happen?
Ó ló máa dín Saturday.
Wow!
Ẹ̀gbọ́n ẹ̀ ṣé o fò ṣe ṣé o.
Ó máa dé Saturday.
Ó máa dé Saturday, ó máa wọlé.
Èmi dẹ̀ ní nọ́mbà.
Nọ́mbà 2.
Ah, pé mo máa wọ̀lú at last. Èmi 2 1 3. So àpẹẹrẹ pé àsìkò tiẹ̀ náà ti ń súnmọ́ nìyẹn.
Àṣebó ń pọ́n ní ayé padà dòdì àdá òdì àdá.
Ó ṣe gan Fọlákẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Tí wọ́n máa next week bíi middle next week yẹn, màá yọjú sí ẹ. Tí màá ti wá ní middle next week, àti di Sunday báyìí, èmi ló máa kọ́ lẹ́nu ọ̀nà ilé ẹ̀. Màá lè sọ bẹ́ẹ̀. Ó ṣe gan ni.
Ah, bọ̀dá mi.
Ẹ kú lé o.
Ẹ káàsán.
Káàsán yà. Káàsán. Wẹ̀ so. Ọ̀rẹ́ rẹ̀ yìí ó dàbọ̀ mo mú ojú rẹ̀ níbí kan.
Ẹ gbogbo èèyàn ló mẹkùn, mòmí lè lẹkùn mọ̀.
Ṣé rẹ̀ máa ń ṣe fàájì náà lọ màmá tí ọ lọ sí?
Bẹ́ẹ̀ ni o. Ẹ̀gbọ́n èyí, àbùkíá, ó ti ríta gan o.
Èṣù wọ̀rẹ̀ ń jẹ èlé bọ̀jẹ́.
Ẹ ti mọ lógò mi, eríta gidi. Búkì, máa ń gbọ́ èlé bọ̀jẹ́, èlé bìtì, ó bọ̀jẹ́ tì, bọ̀jẹ́ bọ̀jẹ́ jẹ̀bú ọ̀dẹ̀ rògbò ẹ̀ṣẹ̀.
Ibo ìgbésẹ̀ bọ̀jẹ́ bọ̀jẹ́ jẹ̀bú rẹ̀ ìjẹ̀bú ìṣeré bọ̀jẹ́. Ṣó ń gbọ́ mi? Ẹ ìrún ìdarí jẹ̀bú máa ń ṣe.
Ní pé mo bú jẹ̀bú, àṣà tá à ń dáǹgbòrò ń sìn yìí. Ẹ̀ tí wọ́n gbọ́n kọ, ó lè pìyìnkì.
Fọlákẹ́, ijó òròdì lè bọ̀jẹ̀, ṣé Fọlákẹ́ ni gbogbo àmọ́ ẹ̀?
Búkì má sọ bẹ́ẹ̀ mọ́, ó ríta ni, nígbà wà ń ta ní sìn yìí, ó lè bọ̀jẹ́, ó lè pìyìn, kò lè gbọ́dọ̀ pìyìnkì láláyé, ó máa dúró pépépépé, ó tún ti la
Bọ́mọlá, mo fẹ́ sìn.
Ẹ ń fẹ́ sìn.
Ẹ má pẹ̀lẹ́ ṣá. Àná rọ̀.
A máa ríra o, ọ̀kú àkú ìríta gan ṣá.
Ele bọ̀jẹ́.
Ele bí tí ó tún pẹ́ lé bí tí ó tún pẹ́ mi ṣá.
So, màá lè tún máa rí ẹ. Ó dáa.
Àbùkí àmì, ó lè bọ̀ ìjà dẹ̀ tún máa ríra. Àwọn kó dàbọ̀. Gbọ́n ló mọ̀ mí ṣá.
Àṣàkáṣà.
Bọ́mọlá, ọmọbìnrin lọ ìbò ṣe jẹ́ sí ẹ.
A jọ lọ sí secondary school kan náà ni, a jọ ṣe kékeré, ó ti pẹ́. Sọ níjọ́ mẹ́ta ìlàkọ̀ pàdé ara wa ni mo fún ládírẹ́sì bíbá yìí.
Sórí bó ṣe wá ẹ̀, èsì dédé bí apalẹ̀ wà lágbègbè ẹni tí wọ́n ti mọ̀ dédé àṣà burúkú yẹn ẹ̀hún ẹ̀rọ wà. Ṣé ọ̀nà ẹ̀mí mo ṣe ṣe kàràtà rẹ̀ ele bọ̀jẹ́ ele pìtì sọmọ ètí ilé wa ó lè máa jó bí bàtàn fún un sí lára wa yìí sódà.
Ó yé mi náà lẹ́nu.
Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́.
Ẹ wò ó, pípé ṣàkíyèsí kan. À ń pẹ́ ká tó dé mítìn o, ní ká tètè máa dé. Àná wọn àdènà kan lé, àlọ́ tọ́jú wọn nílé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àti pẹ́ jù.
Ta ni mítìn kan wà? Àní mítìn kan.
Náà
bá di ìyàwó náà wọ̀ tó gbọ́. Mo tiẹ̀ jẹ́rìí yín náà.
Àwọn kòkó nìyẹn.
Owó aláṣọ.
Ìwọ sí kìíní kan, ìwọ náà ló ń sí o.
Ọjọ́ yẹn bàbá dúdú la fẹ́ mọ̀ ọ́. Owó tó ń kú ló sì. Ara o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, excuse me, ó dà pé mo ti lálejò. Àfọ́lì. Káàbọ̀. Kí ló wá dé? Kí ló dé? Ṣé mo ṣe é ni? Kí ló dé tó lè fóònù mi?
No, no, ṣe àwọn kí náà jẹ́ kí n surprise mi.
Àwọn like surprise, surprise ṣá. Anyway, wá lọ meet our friends mi. Wá lọ meet àwọn ọ̀rẹ́ mi tàbí.
Okay, ẹ lọ ṣe business. Ọ̀rẹ́ rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ meet àbúrò mi, Afọlábí, wọ́n ṣẹ̀dé láti Amẹ́ríkà ni.
Ẹ rà sọ́yìn o, ní ibi tí èmi ti wá o, a máa ní courtesy, extra courtesy fáwọn obìnrin. So ẹ jẹ́ kí n ṣe kìíní kan. Ẹ kú gbàgbọ́, ẹ kú lé ṣé wàá pa.
Ọ̀rọ̀ nǹkan tuntun jẹ́.
Ọwọ́ ta lẹ́nu.
Àwọ̀ ṣé wàá pa? Ṣé o gbọ́ ẹ̀ ń tọ́?
Ẹ ṣé gan.
Ẹ kú gbọ́. Àwọn alọ́mọ.
Ààrẹ kò wò.
Àbóbìnrin.
No, ọkùnrin náà ni.
Aṣàlọ̀ wà yìí.
Ẹ ṣé jọ, mò ń bọ̀.
Sí ara ti lé o.
Ẹ jọ̀ọ́, fún mi ní bíi 5 minutes, máa padà wá bá yín. Wọ́n ẹgbẹ́ náà ń kọ́. Wọ́n ti kó owó dọ́là.
Ọjà náà.
Àfọ́lì.
Ó ga ọ.
Ń bá o.
Àdéhùn tán.
Ìbọn ní ilé rẹ̀.
Ó ga.
Báwo ni àwọn ará nǹkan?
Àdúgbò lọ́wọ́.
Àlàáfíà lẹ́yìn ìjọba wa. Business ẹ̀ ń kọ́.
Àdúgbò lọ́wọ́ lọ́wọ́.
Ìwọ ṣe táyọ̀ gan ló bára náà. Táyà náà.
Ẹ náà ní gbé ọ̀hún gbá everything jọ.
Bó ṣe wà ní. Kò ṣáà ti mọ àǹtí ẹ̀ láti nígbà nígbà. Ẹ́
Àti omi ìsẹ̀yọ̀ ọ̀rọ̀.
Èmi náà ní ìsẹ̀. Ó kàn dùn mí pé òkọ́ mi.
Mo kọ́ ìlú ọ̀nà kan wá. Obìnrin àwọn tó gbọ̀ngàn yìí Àti máa
Nínú ìwọ̀n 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 ti lọ, kí ni màá fi ṣe ní lálejò?
Owó báyìí. Ṣé wàá ní jẹ́ wọn lẹ́jọ́ because ìfọkọrẹ́ lè fẹ́ o.
Ọmọ ó dáa fún ẹgbẹ́ ìwọ́n ti lé.
Wọ́n ti lé ìtọ́lá rí ẹ̀bà náà.
Ìfọkọrẹ́ màá dẹ̀ sí fún un. Ọlọ́run, but before then ṣá, lọ́wọ́ kọ́ fún irú ìkọ̀kọ̀ tó ọkọ̀ máa fi ẹ̀ ọ̀rọ̀ respect.
Àbí?
Àkọ́ ìwọ́pọ̀.
Bíbá pé àti ọkọ̀.
Ọ̀rọ̀ ayé rẹ̀.
Àti kò tí ì bẹ̀rẹ̀ rárá lọ.
Ṣé ń gbà ń tọ̀?
Ọ̀rọ̀ gbà. Ẹ ṣé ó kìkì kí n fáwọn ọ̀rọ̀ wọn ní?
Ẹ á ní ìwé láti gbà ń bá bẹ̀.
Ṣé wọn máa lọ wá lọ ṣọ́ra?
Kò sí tó gbọ́ náà. Ẹnì kan tí tó bá fi kò ṣe fún fámìlì ẹ̀ ní. Olúwa láti dá àwọn àti pé nǹkan ṣe oríire nǹkan mílíọ̀nù náà sí. Kò sí tó gbọ́
Everybody ṣe wọn.
Ẹ àti ẹ ẹ má kọ́ fáwọn ọ̀rẹ́ níta.
Kò sí wàhálà.
Àbí?
Nílé bá wa.
Ṣé ó ṣàwọ̀ ẹ̀?
Fọ́ọ̀mù mi
Ẹ ìjọ àpò kan sórí yìí. Máa ṣì tí wọ́n á ń ṣòro ká fún yẹn.
Fọlábí, irú àṣàkáṣà wo ló sọ ń sìn yẹn? Ṣọwọ́ olùwà nígbà ló ń pè ní shit. Ìgbà wo ló ṣe lọ fún Amẹ́ríkà náà tó ti di pé ìwọ náà bá wọn káṣàkáṣà?
Àti
Withdraw that statement, mi ìfẹ́ irú àṣà yẹn.
All right, all right, all right, auntie. I'm sorry, I'm sorry.
Okay.
My fault. My bad, I'm sorry.
Àṣà mi ló tún gbé yẹn lókè.
Mo sọ fún.
Àṣàkáṣà wá kó ẹnu yín pé má bẹ̀ o, má ṣe àwa náà bẹ̀, èmi gan ò bẹ̀, Nàìjíríà la wà.
Sorry, mo.
Thank you.
All right, man. Okay, 10,000.
For my friends.
Wọ́n kàn fi dárayá.
Ọkọ mi ṣe.
Thank you.
Mo ń bọ̀. Lọ́wọ́ the fashion.
All right.
Mo ń bọ̀.
Okay.
Okay. Ṣùgbọ́n òun lọ́wọ́
Bàbá, ilé ti fẹ́ àwọn ọmọ kókò lè tọ́ lára ẹ̀. Ilé ní àgbà padà.
Ṣùgbọ́n àwọn àti ọ̀sẹ̀.
Ẹ jọ, mi ò ní lè dúró tì í mọ́, ṣó ti yé yẹn ṣáà ti rí pé mo ti lálejò. Àbúrò mi wá ní pé kí n fún yín ní owó yìí. Ẹ jọ, mi ò fi yín lẹ̀, má bínú, ṣáà ti rí pé mo ti lálejò.
Ṣé ká kún ni àbí ká kó sápò ẹgbẹ́?
Ẹ kí ló bá wù yín kẹ́ fi ṣe, wọ́n ní kẹ́ fi ṣe fàájì. A máa ríra ní ìta ṣọgbọ́n. Sáàbà yìí lọ ní ògbó.
Àṣàkáṣà lẹ́lẹ́gbẹ̀ẹ́ ní àṣàkáṣà ṣé ẹ ti rí gbọ́ àṣàkáṣà ṣé ẹ ti gbọ́ mọ́ àṣàkáṣà kí ló tún gbàyè kan àṣàkáṣà lẹ́lẹ́gbẹ̀ẹ́ ní àṣàkáṣà.
Ṣùgbọ́n àtò.
A kò jẹ́ ó yẹ kó máa tó Àwọn yẹ kó máa tó ní.
ní ìgbà ojú àtò. Àwọn bá bẹ̀ ọ̀nà jọ tó bàbá àgbẹ̀.
Àbúrò.
Mama.
Ẹ fún ìgbà tó ń ṣe fún ẹ̀yìn tó kún lọ máa ṣe oúnjẹ yẹn lọ.
Bẹ́ẹ̀.
Ṣe ti gbọ́?
Yes, sir. Okay.
Àwọn bá mi.
Kí ló tún gbàyè kan àṣàkáṣà lẹ́lẹ́gbẹ̀ẹ́ ní àṣàkáṣà ṣé ẹ ti rí gbọ́ àṣàkáṣà ṣé ẹ ti gbọ́ mọ́ àṣàkáṣà kí ló tún gbàyè kan àṣàkáṣà lẹ́lẹ́gbẹ̀ẹ́ ní àṣàkáṣà ṣé ẹ ti rí gbọ́ àṣàkáṣà.
Ànílò òbí wa ọ̀dọ́ wa sá. Mo tún sọ fún lókè sí pé o ti wà sáré ó ní ọ̀nà.
Kí ló tún gbàyè kan àṣàkáṣà lẹ́lẹ́gbẹ̀ẹ́ ní àṣàkáṣà ṣé ẹ ti rí gbọ́ àṣàkáṣà ṣé ẹ ti gbọ́ mọ́ àṣàkáṣà kí ló tún gbàyè kan àṣàkáṣà lẹ́lẹ́gbẹ̀ẹ́ ní.
Fọlábí, mo ti rí Tóyìn, Tóyìn ṣé wọn ti Fọlábí? Torí ilẹ̀ Yorùbá wọ́n ní tí ọkọ bá fojú kaya bẹ́ẹ̀ àwọn Yorùbá lè fojú kọkọ ni ẹni tó jẹ́ Mr. Alárinà bẹ́ẹ̀ pé kí ni ó ní.
So, mo like it, no doubt about that. And Africa bẹ̀rẹ̀ something. Ó lè bẹ̀rẹ̀ láti cordial level, but ṣùgbọ́n kálẹ̀ pray kó lè develop.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ lórí mo lè understand it. But àwọn rules kan wà níbẹ̀.
Ó lè tó bá.
Wà tó bá ti jẹ́ pé wọ́n máa affect, I'm ready to comply.
Èmi ti bí ọmọ kan. But mi ò lọ́kọ.
Olọ́mọ kò sọ́kàn, báwo lọmọ ṣe wáyé?
Ọkọ mi tí mo bímọ fún, ó ti kú. Ó ní mọ́tò accident. So ọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀ èmi ni àti ẹbí mi ń gbé, and àwọn Ṣadé, everybody ló mọ̀ nípa ẹ̀, so mi ò fẹ́ kọ́ máa kárí mi mọ̀ ṣe mọ́ kó máa lọ máa sọ eléyìí lórí ìlú sọ fún eléyìí and all that.
Anyway, tí ọkọ ẹ̀, I'm very very sorry. But ṣòrí mi gan ṣọmọdé àti Ṣadé gan òun ṣe ẹni tí ẹ fi máa ń sọ gbọ́ ọ̀rọ̀ mi fún tí máa tẹ̀ fẹ́ sọ anything fún. It shouldn't be láti bẹ̀rẹ̀ tí you just getting started. She get ó máa dé stage kan tí ẹ fi máa láti sọ fún. So I have to delay everything right now. So tí màá fẹ́ kí sọ fún àtọ̀, that's a small thing. And again, ọ̀rọ̀ pé wọ́n ti bímọ kan not is not a big deal. Bí ṣe kọ́ bàbá àtọ̀ she get. Tí o bá ti start lọ́kàn pé you like me, I like you too.
Bí ọkùnrin ṣe máa ń sọ nìyẹn, especially ìgbà bá dé láti ìlú òyìnbó. Tó bá yá sí ẹ kò máa lọ lọ máa gbàgbé mi, máa lọ tíṣù.
Ó máa ń ní very very wrong impression about àwọn tó máa travel. For instance, ìjọ mo ṣì lọ, how many years mo ti lò ń bẹ̀. Background mi Nigeria ni, thinking mi Nigeria ni, gbogbo ways of life mi Nigeria ni. So ó lè fún mi kí n kàn máa imbibe culture like that over there. So no, the cannot change like that.
Kí ló tún gbàgbé kan? Àṣàkáṣà. Lọ́lọ́gbọ̀n ní. Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti gbọ́ mọ́? Àṣàkáṣà. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lóde ní?
Ṣínà, mo ń lọ sí Ṣàngó lọ́la.
Ṣé ò sí?
Mo tí ẹ fẹ́ lọ rí mọ́mì ni. Kò sí ti pé mo tí mọ́mì tẹ̀sí ni pé kí n wá rí àwọn. Pé fún nǹkan kan tó wà very important. So mo rò pé kí n kúkú lọ sí ìsọpọ́lá Friday, màá dé dé ní Sunday.
Táìmù ló likely kó dé ní Sunday?
Títí 12 yẹ kí n ti dé.
12. Ó likely kó má padà gbé mi lé ńgbà yẹn torí Sunday yẹn lèmi náà fẹ́ fi lọ wo àbúrò mi kan tí mo pàdé ní filling station, ó dẹ̀ ní kí n rò.
Okay. So màá mú kí tèmi dání.
Ẹ màá mú kí n tèmi dání gbà yẹn.
Alright.
Àmì dání.
Mo ń lọ sùn.
Mo ń gbogbo.
Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Lọ́lọ́gbọ̀n ní. Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti gbọ́ mọ́? Àṣàkáṣà. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lóde ní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti gbọ́ mọ́? Àṣàkáṣà. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lóde ní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti gbọ́ mọ́? Àṣàkáṣà. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lóde ní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti gbọ́ mọ́? Àṣàkáṣà. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà.
Àfọ́lì.
Àfọ̀.
The big boy. Báwo ni? How are you?
Èmi ẹ sọ̀rọ̀ ẹ̀ ń bọ̀.
Okay.
Mo sọ wípé kò ní pẹ́ dé.
Rọlá bí
Ọ̀gbọ́n bàbá àti wálé
àti wálé náà wálé wálé bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun láti fi kàn bọ̀.
All right. Wálé.
Àṣẹ nígbà tá a dé bẹ́ẹ̀ ní àwọn ọ̀rẹ́ náà wá ń jọ àyìn.
So plans change. Actually, uncle mi kan wà nílé mẹ́rin tó jẹ́ pé mo láti attend sí. So mi ní lè lọ drop ẹ mọ́.
Oṣù ọ̀pọ̀ ń kó ẹni àbóbìnrin kan ló wà ń bẹ̀.
Obìnrin ṣé wàá lọ wọ̀n? No, wàá lọ wọ̀n náà.
Gbọ́, mo believe ẹ.
Ó yẹ kó mọ̀ pé mi lè ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn. Nítorí ṣe máa mọ̀ pé kí dandan kí n lọ sí ọ̀dọ̀ wọn. Wọ́n fọwọ́ mọ́tò.
Ṣé wàá láìkí ṣá?
Wọn ní choice. Mo lè máa káwọ́ fún ẹ.
Àbí?
Yeah. Ṣé.
Okay. So ìgbà la máa ṣúra?
Ìgbà ni wọ́n fẹ́ rí mi?
Anytime.
Ó ní sí mi.
Wọ́n sì of course.
Ló tún gbàgbé kan. Àṣàkáṣà lẹ́lẹ́gbọ̀n ní. Àṣàkáṣà ṣé o ti rí gbọ́? Àṣàkáṣà ṣé o ti gbọ́ mọ́? Àṣàkáṣà kí ló tún gbàgbé kan? Àṣàkáṣà lẹ́lẹ́gbọ̀n ní. Àṣàkáṣà.
Wọ́n sọ̀rọ̀ lọ́nà pé àwọn ọmọdé ní pé ayé ló tó lọ.
Bọ́lábí, ò ṣe
Laura.
Báwo ni trip wa? Báwo ní Amẹ́ríkà?
Now, yeah. Yeah, Uncle, the last time tá a ríra ní gas station or petrol station, I ẹ sọ̀rọ̀ kan, àráyé sọ̀tàn.
Yeah. Shortly after tí ó rán àwọn ọ̀rẹ́ ẹ̀ sí mi pé kán wá kó owó kan fún mi.
That's right.
Kò ju bí 3 months after, mo há sọ́wọ́ àwọn 419. Wọ́n introduce ọjà kan sí mi ni ó tán bí mo ṣe wọṣẹ́ tá à ń wí nìyẹn. Ó mọ ilé kan tí mò ń kọ́ ńgbà yẹn, jeep kan tí mo rà náà.
Green jeep yẹn.
Wọ́n sùpẹ̀. Wọn ò fipá mú mi, fúnra mi ni mo wọṣẹ́. Ọ̀dàná làwọn fẹ́ tà fún mi. Ó gbọ́, wọ́n gbá mi millions of naira, millions. I'm talking about close to 16, 17, 18 million.
Anyway, Uncle, sí tí wọ́n lójú, ṣùgbọ́n mi ṣe wà. And again, ẹ̀yin ti jẹ́ ẹnìkan tó jẹ́ pé ẹ ti domi síwájú nígbà kan tẹ́lẹ̀ rí tó jẹ́ pé ó affect lives àwa. Because bí mo ṣe wà lẹ́nu yìí, ẹ wà instrumental to it. Kò possible kí ẹ wà ní irú small problem báyìí, because I consider it a very small problem. Problem kékeré ni. And so mi ní lérí fún yín o, but mo mọ̀ pé gbogbo òkè ìṣòro yín, I'm very very sure kó sì dúpẹ́ tẹ́lẹ̀. Ẹ ṣàfọkànbalẹ̀.
No problem, no problem.
Mo ń bọ̀.
Okay. Kéèké.
Bàbá ní bí ìlú àti gbọ́n táìmù.
Ló tún gbàyè kan. Àṣàkáṣà lẹ́lẹ́gbọ̀n ní. Àṣàkáṣà ṣé o ti rí gbọ́? Àṣàkáṣà ṣé o ti gbọ́ mọ́? Àṣàkáṣà kí ló tún gbàyè kan? Àṣàkáṣà.
Ẹ ọ̀rẹ́ mi, èwo lẹ ṣe máa gbádùn.
Àdúgbò Àwọn ọkùnrin ṣínà bá béèrè.
Ṣìnà láti bọ̀.
Àti ìpínlẹ̀
Ẹ gbádùn.
Sí ọ̀sàbọ̀rọ̀ ọ̀sàbọ̀rọ̀ sí.
Ọjọ́ tí mi ló máa ń.
Àwọn lójú wo ibi fún wa.
Nínú wa ń bí bí àga sí.
Tún gbàyè kan. Àṣàkáṣà lẹ́lẹ́gbọ̀n ní. Àṣàkáṣà ṣé o ti rí gbọ́? Àṣàkáṣà ṣé o ti gbọ́ mọ́? Àṣàkáṣà kí ló tún gbàyè kan? Àṣàkáṣà lẹ́lẹ́gbọ̀n ní. Àṣàkáṣà.
Jẹ́ wàá bọ̀ sọ̀rọ̀ náà ọkọ̀.
For example, irú kìíní ẹ̀yọ̀ ẹ̀.
Náà sọ.
Ọ sọ wípé ti ní business mi nìyẹn.
Ọkùnrin.
Àfọ́dàrọ̀ àfọ́dàrọ̀, báwo ṣe wà ókè?
Mo wà pa.
Àwọn àbúrò mi Fọlábí.
Àfọ́. Kò sáfọ̀ tí inú gàrántọ̀ nù gbogbo àfọ́ ló gàrántọ̀ àfọ́ gàrá gidigidi.
Kí ìwẹ̀ káwọ̀
Kéèké gàgà sàké mẹ́mẹ́ntò.
Ọ̀rọ̀ mi nìyẹn, Mr. Àyìndé, àmọ́ àwọn èèyàn ń pè ní Àyìndé ọ̀kan.
Ẹ wọ́n ti kó gbogbo yẹn bẹ́ẹ̀ ará ìdí ẹ̀kọ́ bá kúkú jù fún ọ ìbá jáde ìdí ẹ̀fà gbogbo junction yìí gbogbo sọ̀tẹ̀ bá dé bẹ́ẹ̀ bá ti ń bèrè pé bàbá àbùfà ló wọ́n ta ẹ̀.
Àbúfàlọ̀.
Ẹ sọ kí ẹ fẹ́ mú. Ilé rẹ̀ mọ̀ wá. Ilé rẹ̀ wà lọ. Ilé rẹ̀ wà.
Báwo ni?
Mo wà pa.
Ẹgbẹ̀rẹ̀ ẹni wà fún Tó jẹ́ mímu.
Ló wà wá òkè. Ẹ̀gbọ́n àwọn ọjà àdáàlú bá ti bí fún yín.
Àwọn ti tán.
Ẹ̀gbọ́n, mo ní kí wọ́n á rí Lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ sọ àti wá sọ́dọ̀ mi last time yẹn, èmi àti àwọn ọ̀rẹ́ mi àjò lọ́sẹ̀ ọ̀gá mi lè ṣe anything lẹ́yìn àwọn ọ̀rẹ́ mi, so àwa decide pé ó yẹ ká wá nǹkan tá a máa ṣe tó lè wá dúró. Wá wò pé ọmọ yín tẹ́ sọ̀rọ̀ ẹ̀ bí ọmọ mélòó ní sìn?
Wọ́n lọ bí ọmọ ọdún 11 o.
Ọmọ náà sì ní ẹnu sí. Ṣé ẹ mind pé kí ni mo dání lọ sí Amẹ́ríkà?
Kó máa bá ọ lọ sí Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ni. Màá kàn ṣe fún orúkọ mi, màá lè mú travel lọ.
Wàá wá lo orúkọ ẹ̀ fún àwùjọ, orúkọ ẹ̀ wàá dúró bí bàbá fún.
Bẹ́ẹ̀ni.
Fọlábí. Ṣé ó ṣe é ṣe bẹ́ẹ̀ ni?
Àwa náà tán a máa ṣe ọ lè ṣe é sí.
Ìyẹn má dà. Tó bá lè ṣe, máa appreciate ẹ.
Even tá a bá ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tójú pọ́ bómi ara ro ní bára.
Fọlábí, ó ti tọ̀. Kí ni o fẹ́ kémi ṣe? Kí ni màá ṣe?
Ẹ ṣàkóso bá mi get passport photograph ẹ àti birth certificate ẹ, then other documents, máa kó yẹn dání in case tó bá béèrè.
Ẹnu ẹ̀yà ìlú mú nǹkan kan. Ẹnu nǹkan kan rárá wa. Ó dà bó lọ pure water.
No, bàbá.
Sáyidì sáà wá bá gbẹ́ pure water.
No, má worry, má worry, ẹ̀gbọ́n, tọ́ba kò ní a lè lọ sí ìgbà wa lọ ṣe fàájì. Àbí?
Mi ò mọ tí mọ̀.
Ẹ ṣáà ṣe mú díẹ̀ ní ojú ọ̀nà.
Wọ́n lè tó fi.
Ayé dorí kodò, obìnrin kìtì, ọmọbi tó yẹ lọ. Kí ló tún gbàyè kan? Àṣàkáṣà. Kí ló lọ́dọ̀ ní? Àṣàkáṣà. Ṣé ẹ ti rí gbọ́? Àṣàkáṣà. Ṣé ẹ ti dámọ̀? Àṣàkáṣà. Ojú ọjọ́.
Mo lè ṣe máa ní kókò oúnjẹ yìí, ṣé kí n máa gbé wá?
Ẹ wo, ó tẹ ìgbé ká kọ́kọ́ fi tọrọ olóúnjẹ yẹn lẹ̀. Ó gbọ́, ká lọ kún fún àdúrà gidigidi. Ó dàbẹ̀ ni pé ọ̀nà fẹ́ ṣe ọ̀nà ńlá báyìí o. Àbúrò mi tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, ìkan náà àwọn tí mo sọ pé mo ṣoore fún, ó wá bá mi ní wọ́kṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi. Nígbà tó dé, ló bá ní, "Ẹ̀gbọ́n, ṣé mo lè gbà kó ìṣẹ́jú mi kan mọ́?" Ní kíni? Ó ní ọmọ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ yẹn, ṣé mo lè gbà kó mo lọ sí Amẹ́ríkà? Kò kọ́kọ́ yé mi, torí ṣe ni mo dákẹ́ tí mò ń wò bí ọ̀bọ. Ó ní ẹ òun mí ní ẹ, ẹ̀gbọ́n, ẹ̀yin náà ti domi síwájú, yẹ kẹ́ tẹ́lẹ̀ tútù. Mo ní, ah, kó o mọ ọmọ lọ sí Amẹ́ríkà? Ó ní ẹ. Mo ní, ah, why not? Ní tó jẹ́ pé owó gọbọi làwọn èèyàn máa ná tí wọ́n tún lè rí ṣe. Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ mọ́mọ́ lọ, àá bá mi yanjú ẹ̀ ní ìmá ìdẹ. Ìyẹn ni mo ṣe ní yá ti pẹ̀lẹ́ mọ́ àdúrà wa o, kátàrí inú wa kó má ṣe kí ni kó má bàa tòde jẹ́.
Ṣínà, pẹ̀lú bó ṣe dàgbà tó yìí, wọ́n wá jẹ́ kọ́mọ kékeré kan tó bó ti lówó lọ́wọ́ kó máa dà ẹ́ báyìí, kó dà ẹ́ sọnù. Aráàlú òyìnbó, ó fẹ́ mọ́ mi lọ sí Amẹ́ríkà. Ǹjẹ́ kó wọ́n pé òrìṣẹ́ lápá ó ní gbogbo nǹkan kò rí bí ti tẹ́lẹ̀ mọ́. Kò ṣe kúkú bẹ́ẹ̀ wáṣẹ́ àbí kókó ń fún ọkọ lọ fi ṣòwò tó wá ní ẹ̀yìn ọmọ ẹ̀ ló ń fẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ ìlú òyìnbó, tó wá gbé yẹn sílẹ̀, tó ní èyí ló ń fẹ́ ṣe. Ṣìnà, àwọn aráàlú òyìnbó tó yẹ pé ọwọ́ ní wọn báyìí káti káti, wọ́n lè fi ọjọ́ 2 wọ́n fi kọ́lé alájà 10 pẹ̀lú ẹnu wọn. Àwọn tó gbọ́dọ̀ lè fi owó wọn báyọ̀ ṣeré lásán. Ní gẹ́gẹ́ sẹ́mẹ́kà gẹ́gẹ́ sẹ́mẹ́kà èmi ò mọ̀.
Àmọ́ irú ẹ̀tọ́ wo ni ìbá máa tàn nígbà tí mo ṣe ni mo sọ sí lẹ́nu? Ẹgbẹ́ ló pè mí tó ló máa ṣe, kò dẹ̀ ṣe nìyẹn, ó ṣe nìyẹn, ó ṣe fọlọ́run, kò ná mi ní nǹkan kan. Ìgbà tí mo ṣe sọ kò sọ fún mi pé kí n lọ mú wá ṣé jíjẹ wà.
Sọ́ni bá fún ìjọba.
Ayé padà dòdì àdá òdì àdá pẹ́. Ayé dorí kodò, obìnrin kìtì, ọmọbi tó yẹ lọ.
Passport ọmọ yẹn ni. Tọ̀rẹ́ mi nílé. Ọgbọ́n ṣó yà ilé mi.
Fọlábí.
Sir.
Alábọ̀rún máa ń dẹ̀wù bọ̀. Ìgbà tó kọ́kọ́ bá mi sọ, kì í ṣe pé mo dá ọ̀tọ̀ ẹ̀ o. Àmọ́ mo kàn fi tí gbọ́ ní mi ò gbà. Àmọ́ níbi tó bá dé yìí, mo rí i pé o ti báṣẹ́ débi kan. Ẹbí ẹ wọn ní fojú sunkún ẹ o.
Àmì o, àmì.
Òkè báyìí ló dé máa máa lọ lágbára Ọlọ́run, kò ní ṣàṣetì.
Àmì, àmì o, àmì.
Oh my God.
Ọ̀gbọ́n ẹ, ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀. Tí o bá ń ṣe ọ̀la àti yín náà, bí mo délé ní àfàìmọ̀, mo lè má débẹ̀ o.
Ah, you are wonderful. Ṣorí ní stage tó wà yìí, o gbọ́, o ti tó fẹ́ ìyàwó. Mo dẹ̀ fẹ́ gbà ẹ́ nímọ̀ràn wípé mi ò ní fẹ́ kó jẹ́ akátá ló máa wá lọ fẹ́. Kọ́ńtọ̀ tiwọn àti kọ́ńtọ̀ wa ò papọ̀, àfi tá a bá ń tanra wa lókù. Wá ọmọ ilẹ̀ wa kò fẹ́.
Ẹ ṣe gbọ́n ọkú ẹ, ṣé wọ́n ti pé ìgbà tí mo dé, mo bá ń sọ̀rọ̀ lady kan tí mo ní sọ pé kàn ṣaláìsí.
Okay.
Mo ní problem kan pẹ̀lú lady yẹn. Although mo nífẹ̀ẹ́ gan, but clause kan tó wà ń bẹ̀ ni pé ó ti bímọ kan.
Ọ̀ ṣé clause tó wà mẹ́rin? Ọmọ bíbí ò ń ṣàrùn Fọlábí. Yeah, it's never a barrier. Ṣé bọ́mọ kan ṣe ló bí? Á bí tiẹ̀ fún ẹ, ẹ mú gbogbo wọn, ẹ̀ tọ́ wọn pọ̀. Ṣorí in as much as tí star yẹn bá ti vibrate, tí ìfẹ́ bá ti wà láàrin ẹ̀yin méjèèjì, tí wọ́n love ẹ̀ tó náà love ẹ̀, Fọlábí, go on sọ, kò sí nǹkan tó burú ń bẹ̀. Irú wa yìí, total support a máa fún yín.
Okay, well, uncle, ẹ ṣe gan. Ṣe actually mo nífẹ̀ẹ́ lady yẹn gan.
But then what else?
Kan tí mo rò tẹ́lẹ̀, but ó dàbí pé bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ yìí, ó dàbí pé ti da omi tútù sọ́kàn mi.
Wo kí ọmọ mọ́lẹ̀ fún lóyún ká lọlé àná, ká dáná, ká ní kálukú wa bára wọn yìí lọ òun tó lọ.
Ẹ uncle, ẹ tí mo sọ̀rọ̀ ẹ̀ wọ́n wà nílé.
Sure.
Yeah.
Jẹ́ ń kì í, jẹ́ ń kíyàwó wa.
Ẹ wọ́. Tóyìn. Tóyìn. Kí ló ṣẹlẹ̀? Dúnà, ṣé wà tí ọkùnrin mọ́ra ni àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí?
Ọkọ mi tí mo ní ó kú yẹn, àwọn ni brother ẹ̀, àwọn ni brother ẹ̀, àwọn ni ọkọ mi yẹn tẹ̀lé. So gbogbo àdẹ̀jọ́ ń gbélé kan náà pẹ̀lú mọ́mì wọn ni.
Tóyìn, fún mi náà ṣé bá sọ̀rọ̀?
And since tí mo bímọ fún wọn, wọ́n máa ń sọ fún mi pé kí n má bother láti remarry, and èmi náà dẹ̀ bother láti sọ fún wọn.
Ó fún mi bàjá. Ọkùnrin yẹn, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó ṣẹlẹ̀ sí.
Bàbá àbúrò.
Ẹ̀gbọ́n.
Yẹ ṣe problem kankan náà. Yẹ ṣe problem. Ṣe má wọrí yẹn. Ìgbà sọ fún wọn, máa bá wọn sọ̀rọ̀ sórí ẹ tí òun yẹn. Àwọn ló àwọn wà lára àwọn tó help nígbà tó fẹ́ travel. Àwọn bá wọn sọ̀rọ̀ mọ́sọ̀ sórí passport tó wà bí. Ọmọ àwọn òbí fẹ́ mi travel.
Kò lè ní ohun tẹ́ gbẹ́ ní. Ó máa lé ní ohun tẹ́ gbẹ́ ní. Obìnrin tó lọ́kọ tí ò sì lálẹ́ kún. Kò lè ní ohun tẹ́ gbẹ́ ní. Adétóyìn kò má lè ní ohun tẹ́ gbẹ́ ní. Kò lè ní ohun tẹ́ gbẹ́ ní. Obìnrin tó lọ́kọ tí ò sì lálẹ́ kún. Kò lè ní ohun tẹ́ gbẹ́ ní. Mo ní kò lè ní ohun tẹ́.
Torí pé àbúrò ẹ̀ ṣe ẹ̀ ló ṣapá báyìí. Àfojú balẹ̀ ẹjọ́. Ìjọba fi wọ́n fún fèrè. Ọ̀yà wẹ̀dà wẹ̀dà.
Ṣé èrò ọkàn rẹ nu?
Bẹ́ẹ̀ni.
Mo bá ọ yọ̀ pé èrò ọkàn rẹ ni tó o tí ì ṣe. Tó bá ṣe pé lóòótọ́ ló ṣinú bí tó yọ àdá tó ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ bí ọlọ́pàá ó ṣe mú ọ nù. Nínú ẹ̀yin tẹ́ ẹ kàwé òfin ilẹ̀ wa yìí, ẹni tó bá pààyàn kí ni ìjọba ó ṣe fún?
Ó yé mi, ó yé mi.
O mọ̀ pé béèyàn bá pààyàn bíjọba bá mú pípa ní ó gbẹ̀yìn rẹ̀ ni. Ìyàwó rẹ̀ ó rí pé ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ nù. Bóbìnrin bá sì ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ yóò mọ rìnrìnkurìn. Tóbìnrin bá wá rìnrìnkurìn yóò mọ ṣàfojúdi sọ́kọ. Bó bá ti ń ṣàfojúdi àtàrà abẹ ni ó mọ káṣàkáṣà àṣàkáṣà ló kóhun. Ń bá gbà ọ́ nímọ̀ràn kan. Ọmọ mọ̀ràn ọ̀hún ìwọ ọmọ wòran ni ó. Wọ́n bá sọ nǹkan kan kódà kẹjọ wà nínú ilé kẹjọ sùn. Bó o bá fi ilẹ̀ tó o ṣí láṣọ wò láàrin bí ọ̀sẹ̀ mélòó kan tó sóúnjẹ ilẹ̀ tó jẹ yóò kébò sí.
Ó ti yé mi. Ẹ ó wá já sí wípé lùmípa ló máa ké ìbò sí.
Òun ni.
Òun ló máa ní wàá pa mí lèmi.
Bẹ́ẹ̀ni.
Ńgbà tọwọ́ ìyá bá tó náà ló máa ní mo gbé ó pa mí o.
Bó ṣe rí nù, bó ṣe rí nù.
Ẹ ṣé sà.
Ó ṣe ọmọ mi.
Ẹ ṣé sà.
Uncle, bó ṣe jẹ́ nìyẹn.
Kí wàá ní ọ̀rọ̀ mi ò rí kí ni jíjẹ́ ilé yìí, kí ni kìràkìtà lára kẹ́tẹ́kẹ́tẹ́ tá a gọ̀ tí ò sáré. Ìwọ kí wàá ní kí ló wàá dì ní ìsìn bí ọbẹ̀ òsínkísí lórí ọ̀rọ̀ rádaràda. Mi ò rí nǹkan tó gidi nínú ọ̀rọ̀ yìí o, tí ì bá ṣe pé èèyàn máa ma fẹ́ wá kíni fúnra rẹ̀ o. Ó mú ni mo ń làágùn ọlọ́ọ̀dìrò tó nípa lórí imú. Ìyàwó yìí, ìyàwó àbúrò rẹ̀ ni, ó sì ti kú. Ọkùnrin tó sì dúró yìí náà bí àbúrò rẹ̀ náà ni káró sọ mọ́dé káró di má sọ. Fídíò má ti gbọ́fọ̀ tó bá múrú ọmọ rẹ̀ náà lóòbó tó bá dẹni ńlá ibì kan náà lè sì ńlá sì ń ṣe é sí. Mọ́lọ̀ kó lórí rádaràda o. Wá wo bọ́ ọba sọ̀rọ̀ létí lórí ọ̀rọ̀ rádaràda báyìí. Ètò ọmọ jẹ́ ọlọ́mọdé ayé òfin wọn o. Àwọn ayé a máa ṣerú rẹ o tí wọ́n máa lébú àbúrò wọn káàkiri tó bá sì ń pẹ́ lórí ọ̀rọ̀ kí wọ́n pè wọ́n lọ́pàá. Kí wàá ní ní kí ni kí lọ sọ̀rọ̀ àràdà kíkà tó ká kó sí báyìí ní sí? Kí ni lórí ọ̀rọ̀ rádaràda tí ò nẹ́nẹ́nẹ́?
O rò pé kò tó rò.
Kò sí kí ló tó rò nínú ọ̀rọ̀.
Ó tó rò. Ó tó rò.
Mo ní ò tó rò.
Mo ló tó rò.
Kò sí tó tó rò mbẹ́. Sí tó tó rò mbẹ́.
Tí n bá sọ àmọ́ kò tó rò.
Jẹ́ n gbọ́.
Níjẹta tí mo débí, mo sọ fún ẹ, mo ní nǹkan kan ń ṣe mí. Ó ní ẹ pé kí ló tójú mi kọ́ rẹ lọ́wọ́. Mo ní n tó bá mi ó le, mo gbé sára ni. Ó ní kí n sọ, mo ní rárá, màá gbé sára ni. Ọ̀rọ̀ tí mo gbé sára màá fi hàn ẹ́ ní ìsìn, wàá mọ̀ kó tó rò. Ìgbà tí mo lọ sílé Fọlábí, ó ní ọ̀rọ̀ tá a jọ sọ. Ǹjẹ́ ọmọbìnrin tó lọ fẹ́fẹ́ òun ó lóun máa fi hàn mí. Tó bá pè jáde. Ìgbà tó máa pè jáde, ìyàwó mi ló pè lé mi lọ́wọ́ báyìí. Ìyàwó mi, ìyàwó tí mo fẹ́ sílé ló pè lé mi lọ́wọ́. Ìyá lẹ́kọ̀ọ́ tó fẹ́ mọ ọmọ ìtravel.
Ọkú tí mo bá ní ṣì lọ, ìyàwó lẹ́yìn ni Tóyìn.
Bẹ́ẹ̀ ni, tó o bá gbọ́ mi gbádùn.
Ọ̀ṣọ́ ìyàwó tẹ́ fẹ́ legally.
Legally married wife, wife of many years, 12 to be precise.
Àṣàkáṣà burúkú gbáà lélẹ̀. Ọkọ àìdè, nǹkan tí obìnrin sọ fún wa ni wípé òun bímọ ẹyọ kan and ọkùnrin ti ṣaláìsí, nǹkan tó sọ fún wa nìyẹn.
Ṣé o gbọ́? N tó bá mi sọ nìyẹn pé ọmọ yẹn, èmi pàápàá ni mo fẹnu sí tí mo ní kí ló dé tó ní bàbá bá fánù ẹnìkan ṣáà ló máa kú.
Ọmọ yẹn kò lọ́kọ mọ́, ó dẹ̀ bímọ kan, kì í ṣàrùn. Ẹnìkan ló máa fẹ́ máa fẹ́ lọ tí ìfẹ́ bá ti wà láàrin ló pè jáde gbàgà àfigbò àfi ló bá di ìyàwó mi.
Nǹkan tó sọ náà nìyẹn pé ọkọ̀ ńlá accident, motor accident.
Bọ̀dá ẹ̀ ló máa ṣaláìsí. Wọ́n gbọ́kú ẹ̀dán ní lédì, ó dẹ̀yìn ṣùgbọ́n ká tó gbọ́kú ẹ̀dán. Gbogbo ibi tá a bá ní kí gbégbé má gbé ibẹ̀ ló ń gbé. Gbogbo bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ló ń tẹ̀. Má gbẹ́ má gbẹ́ báyìí làgbà lédì irú.
Ẹnì kankan ò ní accident nínú gbogbo wa, kò sẹ́ni tí ó kún kékeré nínú gbogbo wa. Ohun tó pè ní orí burúkú yìí lórí burúkú ó bá ẹ wo, ó ti rí bó ṣe rí. Etí wọ́n ṣe lọ má dájú o lórí ọ̀rọ̀ processing ti ọmọ àti tiẹ̀, má dájú o. Ohun tó ro ibi sí sínà ní agbára Ọlọ́run, ọgbọ́n ìjèrè lẹ́yìn òkùnkùn ní jèrè ayé kankan tí ìjáde láyé. Ẹ lè sàmí.
Àmín.
Ẹ̀yin ẹ máa lọ tí ẹ máa lọ máa bá process yẹn lọ, kò sí tí ó yẹ lágbára Ọlọ́run. Ẹ ẹ ẹ nù kò lè bínú.
Daddy, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ẹ máa fẹ́ kí ẹ tún bá mi pẹ̀tù sí ọkàn uncle pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kì í ṣe pé ó wù mí náà bẹ́ẹ̀, àti pé mi ò mọ̀. Nǹkan tí ìyàwó wọn sọ fún mi yàtọ̀ sí nǹkan tí mo á gbọ́ later.
Ọ̀rẹ́ mi gidi ni, n gbọ́dọ̀ bá sọ̀rọ̀ kó má gbọ́. Ẹ eré ló bẹ́ dúnlẹ̀ tó dọ̀lẹ̀, ìwà rere tó wù sí wọ̀nyí náà gbogbo wa ló wù sí. Èmi rẹ̀ bá ti kúrò lọ́rẹ̀ ara wa o, tó bá ṣe pé ńgbà tó dùn fún wa àmọ́ àmẹ́ni tó dùn fún tí gbogbo wa jọjọ lánìí mẹ́nu kúrò ní orí gbogbo oyún. Bọ́ọ̀lù obìnrin ṣe rí nù ìgbà tọ́rọ̀ yìí ó dùn ẹ̀ ní tángbà náà ṣe ti gbọ́.
Pressure. Ẹ jọ, àwa náà kàn fẹ́ àpèsè ni pé kẹ́ má bínú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò wà intentional rárá. In fact, mo lè ló ṣe ń get ara ẹ̀ ni. Ọ̀sán láti ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ báyìí, nearly everyday ló fi ń sunkún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí wa.
Ẹ̀gbọ́n ló má dín ogun kẹ̀kẹ́ ìbànújẹ́ kò dùn mọ́ gbogbo orí tó ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, gbogbo ilẹ̀ sórí rẹ̀. Obìnrin wọ́dúrọ̀pù nínú wọn, àwọn ni wọ́n mọ tí wọ́n ń fẹ́, àwọn ni wọ́n mọ tí wọ́n fẹ́. Nǹkan ẹlẹ́gbẹ̀ẹ́ wọn mọ bí wọ́n ń tọ́jú rẹ̀ sínú wọ́dúrọ̀pù kan náà ni. Nǹkan tó ṣe dòdò yín wọ́n mọ bí wọ́n ń tọ́jú bínú wọn ṣe rí sí gbogbo àwọn ọkọ ẹnu. Ọlọ́run lè gbà á o. Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lónìí lónìí ní workshop wa. 1991 ni mo mọ ọkọ obìnrin tá a wí, 1991. Ó sì wá ń jà sí àlè lẹ́gbẹ̀ẹ́ wa tó tún ti mọ̀ láti 1991. Wọ́n sì bímọ mẹ́rin fúnra wọn. Ẹ dákun, ojúlówó ọmọdà àbọ̀ ọmọdà ṣe é pé wọ́n ti sọ́dọ̀pọ̀ Èkó. Tẹnìkan bá gbé e láàárọ̀ yóò ṣiṣẹ́ dọ̀sán, ẹnìkan ó tún gbé e látọ̀sán yóò ṣiṣẹ́ dalẹ́. Àwọn arẹ́ni tí ó fi pàrágà wọ́sẹ̀ ilé ta wà ó bẹ̀ ṣe dànù. Bọ́lá ń bá mú dùnú wọn dé kéèyàn gbà pé òun dùnú lónìí bá sì mú a bí mo ka Bíbélì kò sí lórí owó, lórí owó lásán kò sí dánù mi ò lè fi ọkọ rẹ̀ sí ìbọn oríta dèlélà nínú Bíbélì, ìbọn ká Bíbélì. Wọ́n rò gbogbo eléyìí ní tó ṣe pàtàkì bínú yìí má jẹ́ kó hàn lára ọmọ yóò, má jẹ́ kó hàn lára ọmọ yẹn o. Ọmọ ti dọmọ tí owó fẹ́ soríire báyìí o. Bọ́kùnrin bá sì máa mọ̀ ṣe kínní yìí ni kò ní máa bó ṣe ń bá òtí ń tún báyìí tó tún káwọn ọ̀rọ̀ gbogbo gbọ́rọ̀ ẹnu rẹ̀ mọ́ mọ́ ronú lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní fi bàmíjẹ́ sọ̀rọ̀ rẹ̀. Ó yàtọ̀ tètè mà tó bá darúgbó kùgbẹ́kùgbẹ́ ńkọ́ tó lè ṣe nǹkan kan má ti gbogbo ilé wa dé àyàn ti dàtún gúnnù ọbẹ̀ dàtún ṣe.
Nǹkan kan ò ní ṣe àwọn tó fẹ́ travel lágbára Ọlọ́run, ẹ̀ ní bó sì kú. Nǹkan ò ní ṣe àwa náà tí àwa ń bí ẹgbẹ́ ló máa rí wa.
Àmì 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 ó ti tẹ́ ẹ̀ka ẹ̀ sórí ẹ̀ sórí ẹ̀ sórí bọ́lẹ̀ bí bàbá falẹ̀ lọ ní agbára Ọlọ́run. Ọlọ́run tó wù ẹ̀yin tẹ́ fi dàgbà tó sì wù yín tẹ́ fi níláárí ní agbára Ọlọ́run, ọmọ yóò níláárí lọ́dọ̀ yín. Wọ́n wà ó kò sí ìbànújẹ́ lọ́rọ̀ rẹ̀ Ọlọ́run.
Ṣe tẹ́lẹ̀ èmi gan-an mo ti ń pray pé kí Ọlọ́run bá pẹ̀tù sí àwọn kú nù, torí èmi ti ra ticket tí wọ́n máa fi travel pẹ̀lú passport ẹ̀, torí mi ò rò pé bóyá kò lè ṣeé ṣe, pé Ọlọ́run má jẹ́ kí ìrì tọmọ yìí náà kó kọjá yìí. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbogbo ticket àwọn mẹ́ta mo ti rẹ̀.
Ọkọ ṣé wọn pé mi ò tẹ̀lé wọn lọ, èmi wà nílé o. Gbogbo bàtẹ́ bá ti fẹ́ wọlé, ilẹ̀kùn ṣí sílẹ̀.
Eré tó ti wọnú ilé wa kò ní jáde mọ́, ọlá tó ti wọnú ilé wa kò ní padà sẹ́yìn lágbára Ọlọ́run. Ojú wa lẹ́sìn gbéra títí tí tẹ́ ń fi lọ, ojú wa lẹ́sìn gbéra inú ilé.
Ó bọ́, ó bọ́. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó kà tì mú. Wọ́n lóríṣà bó bá lè gbè mí o. Fi mí sílẹ̀ bó ṣe bá mi. Ó má ṣe òórò ìbò sí o. Ó má ṣe òórò ìbò sí. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi ẹ lọ pé ìkọ́gbọ́n. Ọ̀kẹ́rẹ́ tí wàá gorí ìrókò ojú ọdẹ dá. Ọba ọba abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ òdètè. Òkìní ọbọ̀ sómi ó kà tì mú. Òkìní tí ọba sómi ó kà tì mú. Ee, abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ òdètè. Òkìní ọba sómi ó kà tì mú. Ó bọ́, ó bọ́. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ òdètè. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó kà tì mú. Wọ́n lóríṣà bó bá lè gbè mí o. Fi mí sílẹ̀ bó ṣe bá mi. Ó má ṣe òórò ìbò sí o. Ó má ṣe òórò ìbò sí. Ẹ̀yin